Like, subscribe, and comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Elizabeth ọmọ Sọ́làǹkẹ́ o ló gbédè o tó ní ẹwà wòran.
Ọkọ mọ́gà o, ọkọ mọ́gà o, ọkọ mọ́gà o. Arúgbó ti jẹ gbèsè, ta ni yóò san?
Pékélé pékélé, arúgbó ti jẹ gbèsè, ta ni yóò san? Ara rẹ̀ o, mo lórí ológo látẹ̀ ara kéńjó. Dájúdájú.
Ọkọ mọ́gà o, ọkọ mọ́gà o, ọkọ mọ́gà o. Arúgbó ti jẹ gbèsè, ta ni yóò san?
Dájúdájú, ọ̀rọ̀ ìfẹ́ lè lálejò.
Ó lè lálejò o.
Òjò bá ń rọ̀, bòrùn bá ń ràn, bàbá ẹ̀ délé.
Bàbá ẹ̀ délé.
Olólùfẹ́ mi, my darling.
My darling.
Àlàó mi, má dà mí o. Ọkọ̀ mọ́gà. Ah, olókòkò àdúgbò rọra ṣe, kàkà wá sí kàtù ẹ rọra. Ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kò máa ní rán ẹlẹ́wọ̀n kàkà wá. Ibi ó ti rojọ́ kiri sọ̀rọ̀ ẹni lẹ́yìn, Ọlọ́run má jẹ́ kó rẹ́wọ̀n ké. Ẹni agbójú kò lè ó jẹ́ ẹni àgbà. Sínkàtù yìí rọra. Ìmọ̀tara ẹni nìkan máa jó pa ẹkún o Sínkàtù. Ọ̀rẹ́ ní kejì wẹ́ni bá rìn. Ọ̀rẹ́ ń pa ní ńlá ni.
Ìyá Búkì. Ah, wọ́n ti tilẹ̀kùn ọmọ sílẹ̀. Ah, daddy.
Ẹ má tí mo kì í ṣọ̀rọ̀ ẹ̀rín, kì í ṣe ọ̀rọ̀ ẹ̀rín. Ó ní táǹtà jọ dáná o. Ṣé nígbà tí a bá fẹ́ gbowó, ẹ̀yin lẹ́wọ́n máa rí? Nígbà tí wàá di ká gbowó wa, ẹ máa sá, a máa lé káàkiri. Mo ti délé, mi ò bá ẹ. Mo ti dé ṣọ́ọ̀bù, mi ò bá ẹ. Ẹnìkan ló sọ pé òun rí tó ń pariwo alájọ kiri bí ló jẹ́ kí n gbà kọ̀rọ̀ tákẹ́ báyìí mo gbà mí tún lórí ẹ. Ẹ máa ń kó fún mi náà.
Ọ̀dọ̀ yín náà mo ti ń bọ̀ kí tó ya bíi.
Ọ̀dọ̀ mi kọ́. Ọ̀dọ̀ mi kọ́.
Mo wò yín lẹ̀ sílé.
Ó, ọmọ mi wà lé, kejì wà lé.
Àmì ìrẹ́yàn lé mo pariwo.
Alẹ́ èèyàn wà lé. Máa ń kówó mi.
Ẹ má bínú.
Mo struggle tí mo sọ́fà dáwọ́ yìí ni ọwọ́ nígbà tí máa gbowó orí kọ́ máa dọ̀jà.
Ẹ má bínú, daddy wa lẹ jẹ́.
46,000 kan lówó mi.
Ah, daddy, 40,000 lówó yín. Ṣé mo ní yọ tèmi ni?
Ṣé 40 ni? Ṣé 40 ni?
Ẹ.
Owó tó yọ yẹn pọ̀. Ẹ bá ń kó, ẹ bá ń kó. Ó máa wọ́wọ́ kiri, ṣé òṣìṣẹ́ ìpín kan sí.
Ah ah, daddy, àpò mi mo ti bá yín tọ́jú ẹ̀ sí, mi fẹ́ kó papọ̀ mọ́.
Mo ti fẹ́ ní hypertension.
Owó tí mo pa lẹ́nìí.
Owó ọ̀nà owó yìí mo ti plan fún kí ṣoṣù 6. Ó ti níbi tó ń lọ. Ah.
Ó yẹ gbà, daddy, 40,000 ló wà ń bẹ̀.
500, 200 ló kó jọ ẹ mo tó ṣẹlẹ̀.
40,000.
Bá a ṣe máa ṣeré àdúgbò yìí mọ̀, ó terrible gan, ó lè pọ̀ ládùúgbò yìí gan.
Ládùúgbò yìí.
Ah, téèyàn ò ní mọ̀ tá a sọ pé mo ti kówó fún o, ọ̀nà àgbà commission later. Ẹ bí ìwọ kọ́ ò mo kàn sọ ni o pé kẹ́kẹ́ ti plan fún yẹn pé ẹ mo ti kó fún o, ẹ wá pàdé ẹni náà kẹ́ dàgbà kẹ́ bá mú tèmi. Ẹ mi ìfẹ́ kí ló ẹ ṣẹlẹ̀ sí mi. Ẹgbà mo ti rí kó ti pé àjọ máa wá lọ. Ẹ tí bá ti wá tí bá ti délé tó safe tó ọ̀gbá kọ́sítà bá gbà lọ́ mi bí o ti kó fún mi, tí bá gbà lọ́wọ́ ẹ bí o ti kó fún mi, o ti gẹ̀ẹ́tì ẹ̀.
Ti yé mi, daddy. Ẹ já lọ, ẹ já lọ.
Èmi ní lè fi ẹ́ lẹ̀ kó ẹ máa tún mí kó má tún padà. Àjọ rẹ̀.
Daddy.
Ah, irọ́ àwọn wọn ti máa gbọ́n tán sọ jẹ́ àgbà báyìí.
Torí 40,000, 40,000 ló ń kọ́, daddy.
5,000.
Ẹ kílẹ̀ máa ṣe.
Ó fi mara
Torí owó, daddy, ní 40,000 àwọn tó bá 150 ló
Ọkọ mọ́gà o, ọkọ mọ́gà
Level ti yàtọ̀. Èmi tí mo ṣẹ̀ṣẹ̀ gbàjọ 40,000 tí mo wàá jẹun sẹ́nu ara mi tì, ọ̀rọ̀ ráìsì 300 naira, ₦100, ojú fọ̀gẹ́dáìsì náà ló fi wọ̀ mí. Rárá, kí n tàpá kí n fi dájẹ́ inú. Ṣùgbọ́n owó tá a fi rẹ̀ kọ́ tó rọ̀ kì í jẹ́ ká sọnù. Wọ́n á fún ní 5,000 nínú owó yẹn. 5,000 tó wà lọ́wọ́ mi máa fún un. Màá ní kó lọ́ọ́ turkey, kí ara chicken, ara pọ̀nmọ́, àwa ara ẹ̀dọ̀ díẹ̀, á ṣe ẹ̀fọ́, á ṣe ewédú, màá wá jẹun ẹ̀bà, màá wá jẹ ẹ̀bà yòó, màá fọdẹ́kù méjì lé. Àwọn tálíkà ò wọ́n ọ̀rọ̀ ayé wá.
Daddy, ẹ kú jókòó sá.
Márùn kejì.
Sá.
Dédé òbí àjẹmí báyìí.
Ṣé gbádùn oúnjẹ?
Mi ò gbádùn ẹ̀.
Ẹ gbádùn ẹ̀kẹ́.
Wọ́n tètè gbé wá fún mi nígbà tí yẹ pé kò sówó, odidi 40,000 wà lọ́mọ, 25,000 kan lọ́tọ̀ gédégbé. Wọ́n máa ṣe bẹ́ẹ̀. Jẹ́ káwa náà tiẹ̀ jayé, ká ṣe bólówó ṣe ṣe. Gbogbo àwa lọ sọ́jà torí nǹkan gidi mo fẹ́ jẹ lálẹ́, wàá rà bọ̀kọ̀tọ̀.
Pékélé pékélé, arúgbó ti jẹ gbèsè, ta ni yóò san? Ara rẹ̀ o, mo lórí ológo látẹ̀ ara kéńgó.
Bọ̀kọ̀tọ̀ yẹn kò ní iṣan lára. Wà wá ra ẹ̀dọ̀, so wà wá lọ síbi tí ń ta chicken oní kílò, wà ra chicken kílò 1, wà ra turkey kílò 1. Tó bá rí sardine dá lára ọlọ́run imported tó máa ń tọ́ra máa ń wà lára yẹn, àbí méjì máa dín yẹn, máa fi mọ ọtí ni gbọ́. Wà wá ra
Arúgbó ti jẹ gbèsè, ta ni yóò san?
Dájúdájú, ọ̀rọ̀ ìfẹ́ lè lálejò.
Ó lè lálejò o.
Òjò bá ń rọ̀, bòrùn bá ń ràn, bàbá ẹ̀ délé.
Bàbá ẹ̀ délé.
Olólùfẹ́ mi, my darling.
My darling.
Àlàó mi, má dà mí o.
Wàrà sẹ̀mó, wàrà ewédú díẹ̀ àti lá ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So wà wá ra gàrí, ẹ̀bà lábàjẹ́ lálẹ́. Wàá sè, mo fẹ́ kọ́ ọmọ pé level ti change, mo ti yàtọ̀.
Daddy, ṣé nínú 5,000 náà láti máa ṣe gbogbo ìtẹ̀kálẹ̀?
Èló ni turkey?
Ẹ̀yin máa fún mi tó bíi 15,000.
Kí ló ṣe mọ? Kí ló dé? Mo fẹ́ pààyàn jẹ ni.
5,000 lè ká gbogbo nǹkan tó wà nílẹ̀, ẹ̀yin máa fún mi bíi 15,000.
15,000 báwo? Báyìí pé mo fẹ́ sọ dídí èèyàn, kí ló yẹ ń sọ̀rọ̀ báyìí? Olùkọ́ mi ò ń lọ ọjà ni, kílò turkey 750.
Láyé Tinubu.
Ṣoṣo okòrò máa pa yẹ ẹ o, àti ìyá àti bàbá ẹ, okòrò máa pa wọ́n, wọ́n máa sọ̀kò pa wọ́n ni.
Daddy, ẹ fi wọ́n sílẹ̀, kì í ṣe ìyá wọn ló ṣẹ̀yìn, àwọn ọmọ yẹn máa lọ bá wọn.
Iye ìyá ẹ mọ ọ̀rọ̀ sí àwọn ilé nìyẹn. Ọmọ tẹ́yìn ò bá ti tọ́ só ti yẹ ìtànẹ́ ti ń tọ́ wá, só yẹ kémi wà nílé tèmi kí n gbélé kí n fọ́ ọrùn rọ kó máa sọ̀kò, ó kó máa pa yẹ sọ kí n máa gbọ́ báyìí.
Ẹ ìyá wọn kọ́ ló ṣẹ̀yìn, daddy, ẹ fi wọ́n sílẹ̀, máa kọ́ wọn bí ìbá wọn jà.
Tí wọ́n tún gbọ́ gbọ́ o, èpè ní máa sọ fún yẹ.
Oko mọ́ká.
Rírí pẹ̀lẹ́ bá máa ṣe.
Arúgbó ti jẹ gbèsè, ta ni yóò san?
Pékélé pékélé, arúgbó ti jẹ gbèsè.
Kí ló tó ọmọ Tó máa ń tètè gbàgbé nǹkan? Kọ́lọ́ǹda kan sànú tí n bá ṣe làákàyè pé kí n sọ̀kò sórí òrùlé yín, bó máa ṣe gbóhùn onílé bábára mi ò bá fi tí ò bá fi ẹ̀yìn orógùn gba ara rìn, bó ni ó ṣe gbọ́ tẹnu àpẹ.
Wo Àlàó, ò ní bínú ni, ó mọ̀ pé bàbá mi ń bẹ ń lé, mo dẹ̀ ń ṣètò oúnjẹ fún wọn lọ́wọ́ ni. So gbémi náà ṣe ti gbọ́ pé ojú òkú sórí òrùlé wa ni mo ṣe ní kí n ta bóló, kí n bọ́ síta, kí n wá yọjú sí ọ.
Ọ̀dà ìyá wa tàbóló sórí bẹ́ẹ̀ bá ń sáré kọ́ mọ́ bá tẹ̀, tó bá fi lè tẹ́ báyìí rí kéèyàn mọ̀ kúlókù. Ẹ̀mí ni mò ń sáré pé mo fẹ́ dìlú mọ̀ọ́ká, mò ń sáré pé mo fẹ́ di olórin tí gbogbo èèyàn mọ̀ nísìnyí. Ọlọ́run ti ń bá mi ṣe, mo ti gbàwẹ̀ gbàdúrà, àdúrà ti gbà báyìí, ó ti dó ń díje, wọ́n ti dé wá sí díje nínú àwọn olórin tó sì àpíà báyìí, wọ́n wà ní àwọn tí wọ́n mú ìdíje sì sọ̀fẹ́ àfọwọ́ra fọ́ọ̀mù ni. Ṣé wàhálà ò ti délẹ̀ báyìí? Ẹ́ nígbà mò ń bẹ lọ́hùn káyé ọ̀dà kọ́run ọmọ bàjẹ́, ṣé dandan ni kéèyàn gbégun ní òwò jáde lọ́sàn-án gan? Tí n bá fi lè jáde fún ìdíje yìí nísìn, àṣírí ti tú, ojú ó sì tì mí tí àwọn bá ń dì mí. Á sanwó fọ́ọ̀mù, á sì sanwó ẹni tí ó bá gba fọ́ọ̀mù, ẹni tí ó bọ́ lùwé. Pẹ̀lú gbogbo wàhálà tí mo ti ń fèsì yìí, ó ti sú mi. Ẹ́ gbogbo nǹkan sáà, kò sí nǹkan ọ̀fẹ́ mọ́nú ìlú yìí, àfi lọ mú wá, lọ mú wá, lọ mú wá, àtẹ̀wó. Níbo mo fẹ́ bá yàrá ọ̀rọ̀ mi jábá iná?
Àlàó, Níbi tá a dẹ̀ ṣe dé, ò ní jẹ́ ó sú ọ ni o.
Bóun ò ṣe ní sú mi lówó tí ń ní lọ́wọ́, ṣé ń lọ jalè ni? Tí n bá sì ṣe báyìí tí mi ò ṣe díje yìí, mo lè bẹ́ ọ́ sà.
Bíi ti bò?
Tí ń para mi dànù.
Ẹ gbọ́ná, èló gangan lówó fọ́ọ̀mù ọ̀hún?
30,000. Bí mi mo ti fẹ́ rí kọ́ bọ̀ kò bá ń jí lónìí, yìí sì ní nǹkan kan pamọ́ pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe le kókókókókó tí yàn múnú ìlú ìmọ̀ ló ti fẹ́ rí 30,000. Ṣé wàhálà yóò pọ̀ báyìí? Mo sì ti sọ kéèyàn mọ̀, mo ti gbogbo orin tí mo máa ń rìn ilé ayé mi, kéèyàn má bíìlì mi. Iye tó bá ti ń bẹ lápò mi ni ẹ jẹ́ ń yọ fún yín. Ẹ jẹ́ yọ iye tó ń bẹ lápò mi nísìn, wọ́n ti 30,000.
30,000. Ẹ ò mọ̀ kó tá máa ṣe. Bàbá mi ṣẹ̀gbọ́n àjọ kan ni. Èmi ò lọ túnú ilé nísìn. Tí bá ti rówó ọ̀hún, máa kó 30,000 wá fún un. Ìyẹn tún kọ́.
Bàbá rẹ̀ gba 30,000.
Wọ́n ṣẹ̀ gbowó àjọ kan.
Ó pé 30,000.
Ó lè jù báwọn lọ. Ìwọ̀n àwọn ogi náà ni wọ́n ẹyẹ. Tó bá ti dáa fún ọ, ó ti dáa fún èmi náà nù.
Bẹ́ẹ̀ni, ọ̀nà tó bá tẹ̀ ti gba abẹ́rẹ́ yọ gbókun díẹ̀. Tí n bá ti ní lárí tán, ìwọ náà wọ bí n bá dọba ayaba ló dì, bí n bá sì dolówó ayé olówó ló dì. Àmọ́ bí ìyá bá jẹ mí, àyà oníyà ni o.
Ìyá bíi ti bò.
Ló gbédè o tó ní ẹwà wòran.
Ọkọ̀ mọ́gà o, ọkọ̀ mọ́gà o, ọkọ̀ mọ́gà o.
Olórin gbajúgbajà lórin, èmi náà ti di àwọn celebrity nù.
Pékélé pékélé.
Mọ́rẹ́nikẹ́.
Arúgbó ti jẹ gbèsè.
Mọ́rẹ́nikẹ́. Lórí mi.
Ara rẹ̀ o.
Dúró wá.
Olórí ológo látẹ̀ ara kéńjó.
Wá. Ṣó rí pé o ga, èmi náà ga, àjọ ga papọ̀. Ọlọ́run ti kọ́ wá pọ̀ látòdì ọ̀run wa ni lórí ìfẹ́ tí mo bẹ́ẹ̀ sọ náà ni. Ẹ Mọ́rẹ́nikejì, má ṣe báyìí. Mo nífẹ̀ẹ́ rẹ.
Èmi àti ẹ, ìfẹ́. Kí ló ń pè ní love náà? Kí ni ìtumọ̀ love?
Wọ́n ti kọ́ wá pọ̀ látòdì ọ̀run wa ni.
Ọlọ́run jẹ́ mo tọ́ka òṣì dànù.
Sórí èmi rè.
Ṣé taṣọ ọ̀pá mẹ́rin tó dá sọ́hùn, ṣé yẹn ló ń gùn ọ́ gàlégàlé? Àbí tí ń gbò òbúkọ tó o kó sẹ̀kẹ̀?
Ìyẹn èmi náà.
Ẹlẹ́dàá mi ṣàánú mi o.
Má ṣe báyìí, mo nífẹ̀ẹ́ rẹ ni.
Ọ̀rẹ́
Láti inú mi, látọkàn mi wá ni mo ti nífẹ̀ẹ́ rẹ.
Gàǹkalẹ̀.
Ẹ àwọ̀dá kan ní àbí kí ló ń pè? Ṣé torí ọ̀rọ̀ yìí ló ṣe dá wa dúró? Ló ṣe dé màtọ̀ ọ̀rẹ́ mi dómi ta ti ń bọ̀. À ó níṣẹ́ o, ó níṣẹ́ bẹ́ẹ̀ ni, ó níṣẹ́ má po níṣẹ́ ni, ó ní dá wa dúró bá ṣe ń bọ̀ yìí. Nílé ayé rẹ ni mo pè, tó bá tún dá ọ̀rẹ́ mi mọ́rẹ́ ní kejì dúró, nǹkan tí ìfojú rẹ rí, nǹkan tí ìfojú rẹ rí, ìfimú ẹ̀fọ́ fèrè.
Ṣé torí Àlàó?
Ọ̀rẹ́ mi já lọ.
Ṣé torí Àlàó olórin?
Ọ̀rẹ́ mi já lọ.
Torí Àlàó, Àlàó sàn jù ọ lọ nígbàgbà bẹ́ẹ̀ ni.
Ló gbédè o tó ní ẹwà wòran.
Ọkọ̀ mọ́gà o, ọkọ̀ mọ́gà o, ọkọ̀ mọ́gà o. Arúgbó ti jẹ gbèsè, ta ni yóò san?
Pékélé pékélé. Arúgbó ti jẹ gbèsè, ta ni yóò san? Ara rẹ̀ o.
Ilé kọ́. Ayé mi, ayé mi ta. Búrẹ́dì jẹ́ta lélẹ́yìí. 40,000 orí mi wá dàrú ni. Bí ni mo kó sí. 40,000 ni mo kó sí bí sórí mi wá dàrú ni. Irú kí ni lẹ́yìn Ọlọ́run máa gbà mí kẹ́? Eléyìí.
Daddy, ẹ kúlé sà.
Ọ̀rẹ́ ní kejì, káàbọ̀. Iná ń jó lórí kókó báyìí. Iná ó ń jó lórí omi, ó ń jó lórí kókó báyìí. Ṣé o mọ̀ pé mo kó 40,000 kan sínú báàgì mi?
Mi ì mọ̀ sá.
Ẹ ọ́nà mo fẹ́ ṣàlàyé fún ẹ. 1,020 ló wà ń bẹ̀, 500 wà ń bẹ̀, 200 wà ń bẹ̀. Wọ́n tí mo rí rè. Ọ̀rẹ́ ní kejì.
Báwo lẹ ṣe wá ṣe?
Má béèrè question lọ́wọ́ mi. Wo bí mo ti tú. Má béèrè question lọ́wọ́ mi jọ torí ọlọ́ ọmọ tó ṣẹlẹ̀. Yọ 5,000 fún mi 35. Torí ọlọ́ yọ 5,000.
Daddy, mi ì mówó kankan. Ṣé wọ́n á fòlè lọ mí ni?
Má sọ báyìí. Mọ́rẹ́níkejì, má sọ báyìí.
Daddy, mi ì mówó.
Ó dà, yọ 7,000. Mo fínúfíndọ̀ fún ẹ ní 7,000.
Daddy, ẹ̀ ń fòlè lọ mí nìyẹn. Ṣé ẹ̀ trust mi mọ́ ni?
Irọ́, mi ò fọlẹ̀ lu ẹ bóyá ọkàn tí a yọ 10 kó 30 fún mi jọ.
Tí bá mówó yín màá sọ fún yín. Yín náà mọ̀ pé kò sí nǹkan tí mo fẹ́ tẹ̀ kí n ṣe fún mi. Mi ì mówó yín, daddy.
Ó mú 40,000.
Mi ì mówó kankan.
Mo kó sínú ilé ni, inú báàgì ni mo kó sí. 2,200 naira mo rí. Ah, nǹkan dé.
Ṣé wọ́n wá lẹ́sẹ̀ tó fi rìn ní báyìí?
Ọwọ́ ẹ̀ náà ni màá ti béèrè. Mọ́rẹ́níkejì, Mọ́rẹ́níkejì, Ó mọ kankan máa ṣe.
Bẹ́ẹ̀ni sà.
Ó dájọ́ yọ 15,000 kí mi mú 25, owó yẹn important o.
Daddy, tí bá mówó máa sọ fún yín, mi ì mówó yín.
Ó dájọ́ ṣe 20 20.
Mi ì mówó yín, daddy.
Kejì jọ.
Ẹ̀yin náà mọ̀ pé tí bá nídìí kan ẹ máa ṣe fún mi, mi ì lè jalè.
Ìwọ lọ́kàn mi mú mi sọ pé ó jalè.
Ah, daddy, mi ì lè jalè yín, ẹ̀yin náà mọ̀.
Jẹ́jọ́ máa wà.
Ah, ẹ jẹ́ lọ bá yín túnú ilé.
Mú 25 kó fún mi ní.
Daddy, ẹ jẹ́ lọ bá yín túnú ilé, mi ì lè mówó yín.
Ọkọ̀ mọ́gà o, ọkọ̀ mọ́gà o, ọkọ̀ mọ́gà o. Arúgbó ti jẹ gbèsè, ta ni yóò san?
Pékélé pékélé, arúgbó ti jẹ gbèsè, ta ni yóò san? Ẹ̀rọ rẹ̀ o, mo lórí ológo látẹ̀.
Ẹ dúró sà, ẹ wojú ẹni tó ń bá yín sọ̀rọ̀ sà.
Èmi ò dá yín mọ̀.
Ẹ dá mi mọ̀ kẹ́.
Ṣé mo tí n bá dá yín mọ̀ máa sọ pé mo dá yín mọ̀? Sẹ́yìn lè wà ní fọ́tò owó Nàìjíríà.
Ẹ má bínú o, ṣé mo Àlàó tó ń kọrin?
Ẹ mo mọ Àlàó tó ń kọrin.
Àlàó kan náà.
Mo mọ̀.
Ẹ wojú mi kẹsàn pé dá mi mọ̀ náà.
Sẹ́yìn náà ń kọrin ni.
Ó rọ̀ǹkì sá, ẹ lè mọ̀ ṣùgbọ́n kẹ́ má mọ̀ kòkòrò, ẹ lè mọ̀ màlákẹ́ má mọ̀ tiẹ̀ wá náà.
Àní sẹ́yìn náà ń kọrin ni.
Èmi ni headband yẹn náà, èmi lè lẹ́gbẹ̀ẹ́ Àlàó.
Kò ní dáa fún yín.
Kí lẹ rí sà?
Tó ìgbé lọ́sẹ̀ lẹ́ ń gbé lẹ proud tó báyìí.
Head.
Ẹ tó ẹgbẹ́ yìí lẹ́ wá ń kọrin kọ́. Ẹ dẹ́ sọ pé ẹ mọ̀ mí, ẹ mọ̀ mí gbàtẹ́ pé ìlọ́gọ́ olórin. Ẹ jọ, kí nìyẹn ní ṣe báyìí? Torí mi lọ síbi kan ni. Ẹ jọ, tó bá di jọ́ mi àmọ́ ìrìn àṣẹ gbọ́.
Ọdí ẹni tó bá mọ ọ̀gá tí omi lẹ́gbẹ̀ẹ́.
Excuse me, ibi tí mo ń lọ
Ẹ sà, ẹni ọ̀rọ̀ yín mo fẹ́ bá yín sọ sà.
Ẹ jọ.
Ọ̀rọ̀ yín mo fẹ́ bá yín sọ.
Ok, mo gbọ́.
Kò só yà mí lẹ́nu mẹ́rin sọ pé ẹ̀ mọ̀ ọdún mi ṣọ́ọ́dì lè máa ń gbọ́ ẹ̀ ń wo fídíò ni.
Ẹ jọ, ẹ má ṣé mímọ̀ yín yẹn ṣé ló importance mi pẹ̀lú bí tí mo ń lọ, tí mo ń wá owó lọ, àbúrò wà aláwọ̀ lélẹ̀ báyìí.
Ẹ má bínú sà.
Ọ̀dà ẹ̀ mọ́ tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Mo ti mọ̀ yìí.
Ẹ ó ti tán sà.
Mo mọ ijó Àlàó lọ sọ́sọ́. Ṣé mo lè máa lọ báyìí?
Oyin ẹni sùúrù, ọ̀rọ̀ yín mo fẹ́ bá yín sọ. Ọ̀rọ̀ yín ṣe bẹ́ẹ̀ lọ bí mo rẹ́ni kejì.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ yín mo fẹ́ bá yín sọ náà.
Ṣé ìṣe pẹ́ fẹ́ fẹ́?
Irọ́ sà, ẹni sùúrù.
Ó ti lọ́kọ o.
Ẹni sùúrù.
Ẹ jẹ́ kí n máa lọ.
Ṣẹ́rí sà, láàrin mi àti yín, mi ò mọ̀ yín o, àmọ́ ìròyìn tí mo máa ń gbọ́, ìròyìn dáadáa ni. Ṣẹ́rọ́ mọ yín ṣe àṣedànù kan ni mo ṣe ní kí n pe àkíyèsí yín sí sà.
Mo rẹ́ni kejì.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ń ṣàṣedànù.
Kí lẹ mọ̀? Ṣé ẹ mọ̀ kó tó wà láàrin wọn àti Àlàó?
No.
Òun kò yàtọ̀ sí promoter o. Mi ìmọ̀ ibi tó ti ń rówó, ó lè jọ owó yín ló ń kó bẹ́ẹ̀ nísìn, á ṣàwá kówó fáláwò, a máa fowó ṣe fàájì. Ṣọ́ọ̀ mi yé nísìn, òun ló ń tẹ̀lé wa kiri báyìí tó ń jó kákàkiri báyìí fún wa.
Mo rẹ́ni kejì.
Bẹ́ẹ̀ ni, ọmọ yín yẹn gíga yẹn.
Ó kó owó fún Àlàó.
Kò yàtọ̀ sí promoter, bíi sáyọ́lájì ló ń ṣe fún wa.
Dúnà dúnà. Mo rẹ́ni kejì ọmọ mi.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ń fún Àlàó lówó. Jọ̀wọ́ bínú, nígbà tó òjò orí bí 1,000 kan lọ́wọ́ tó pọ̀ díẹ̀ báyìí.
Kò ṣe ẹ̀ẹ̀kan, kì í ṣe méjì ló ti kó wa. A kò máa fowó ẹ̀ ṣe fàájì ni. Ṣé mo tó ń dùn mí jù? Ní tó ń dùn mí ni pé ó ń fowó ṣe, ó ń fara ṣe. Ẹ bá sọ̀rọ̀ pé kó yé ṣàṣedànù mọ́. Àlàó ti lẹ́ni tó ń fẹ́. Ó kò tira ìmọ̀lá Ọlọ́run ni. A máa kówó, a wá sọ ẹni sáré lájọ sọ́gọ́gọ́.
Gbogbo ohun tó sọ.
Bẹ́ẹ̀ni sà.
Mo gbọ́ ni, mi ò gbà. Tí mi ò bá rí evidence báyìí, wà á ká explain tara ni.
Kàkà wa ló ń bá yín sọ̀rọ̀ sà.
Òfin yẹn lẹ̀ promo tó ń gbé
Mo máa ń lo monos mask mi kí ẹ máa gbọ́, ẹ wo fìlà mi, mo fi ń bojú ni.
Nígbà tí n bá ti róhun àtàlà o, tí mo rí wọn mo báyìí, ìgbà ló máa tó mọ orí ẹ̀ tí mo jẹ́.
Kò sí wàhálà, kò sí next show wa ẹ sà, next show táwa máa ní ẹ wá, ẹ try kẹ wá.
Báwo ni fẹ́ mọ bẹ̀?
Ẹ sà, ẹ máa gbọ́, kò síbi tálà o ti fẹ́ play tẹ́ ẹ̀ ní gbọ́, ẹ máa gbọ́ ṣá.
Wàá rí mi òbí rẹ nígbọ́, wàá rí mi òbí rẹ. Ọmọ àbá ìṣe promo tó fún ẹ pọ̀ nígbà tó bá gbọ́ tó tọ́ ordinary elégbè táriwo pọ̀ tó bá tá a gbọ́ kankan lọ́gọ́ lórí.
Mo ju kòkòrò lọ sà, ẹ̀yin náà lè gbọ́ ọ́díò. Mo ju kòkòrò lọ, mo ju tiẹ̀ wọ́n nà lọ. Ẹ kàn ń gbọ́ ọ́díò ẹ̀ kí n wo fídíò. Báwo lẹ ṣe máa mọ Àlàó tẹ́ni mi?
Arúgbó ti jẹ gbèsè, ta ni yóò san? Ẹ̀rọ rẹ̀ o, mo lórí ológo látẹ̀ ara kéjọ.
Kì í ṣe nǹkan tó pọ̀, kì í sì ní fẹ́ ká fẹ́ kọ́ tán náà fúnra wa. Ṣé rí tó bá ń sọ pé èèyàn fẹ́ èèyàn ṣe igi lẹ́yìn ọgbà, mo sọ yín dọmọ ìyá mi, ẹ má jẹ́ ńlẹ́sẹ̀ o. Èèyàn ò sì ní mọ̀ bára èèyàn rìn kọ́mọ́ tó tọ́ bára rẹ̀ sọ, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà pẹ̀lú mi. Ẹ mọ̀ pé mo nífẹ̀ẹ́ yín lóòótọ́. Bá a ṣe wà nù bá ń diun, a máa ń kángun síra wa jura wa lọ. Bọ́n bá dòde lẹ̀, pátí máa ń kángun sí èèyàn kan jèèyàn kan lọ. Ẹ̀yin lọmọ ìyá mi, ẹ̀yin nígi lẹ́yìn ọgbà mi, ẹ̀yin mo nífẹ̀ẹ́, ẹ̀yin mo sì máa ń fẹ́ràn àti sọ̀rọ̀ fún. Ìbéèrè tí mo wá pè yín sábẹ́ igi tí mo fẹ́ bi yín, mo fẹ́ dá ń lóhùn, ẹ má fi gbà kan bọ̀ kan nú, ẹ sì má fẹ́ kọ́ tanná fún mi.
Èwo nú yín ní gbẹ̀yìn gbẹbọjẹ́ tí ń dà mí, tí ń mú mi ọwọ́ lẹ́yìn mi, lójú mi, tí ó sì mọ gbárùkù tì mí, tí ó mọ sí dáadáa, àmọ́ lẹ́yìn mi yóò mọ bà mí jẹ́.
Tí bó ló ṣe mọ̀ pé nìkan ṣàbòsí rẹ̀ nínú èmi àti wèrè tó dúró.
Àlàó, Àlàó, gàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ.
Yóò balẹ̀ lọ náà ni.
Àlàó, ìwọ ni mo ní bá sọ̀rọ̀, torí mo sọ́njọ́ kìíní àná, mo ní ibikíbi tá a bá fòmìnir sí, ẹgbẹ́ tá a bá fòmìnir sí, áfírímẹ́kì ò gbóbìnrin.
Kò gbóbìnrin.
Ọkùnrin ni gbogbo wọn. Mo ní pé ká má fòmìnir sínú ẹgbẹ́ yìí, àmọ́ ó kọ̀ jálẹ̀, ó kọ̀ àbọ̀ ẹ̀rẹ́ o.
Àbọ̀ kí ni?
Wọ́n á máa jẹ ọ̀gá lẹ́yìn, wọ́n á sì máa súnmọ́ ọ̀gá, àwọn ọlọ́mọ máa wà ní túṣọ̀tì ọ̀gá.
Ọmọ máa wà ní túṣọ̀tì ọ̀gá.
Ó dá wà ní.
Igúnnugún, àwo jẹbọjẹbọ, ta ló ń bá wí? Ah, ayé rẹ bàjẹ́ lónìí.
Ta ni?
Ìwọ àti ta ni?
Ẹni sùúrù.
Sójú abẹ́ǹkò.
Ẹni sùúrù.
Ìwọ àti ta ni?
Ṣé èmi tí mo pè yín sọ̀rọ̀ gan, ohùn mi ń bẹ ńlẹ̀.
Ẹni bá dalẹ̀ ò ní dalẹ̀.
Ẹ ìwọ àti ta ni tó bá dìrọ̀lẹ́ kó pè mí lọ́mọ àlè.
Òun ló ṣẹlẹ̀ yìí.
Kí ló ṣẹlẹ̀?
Òun ló ṣẹlẹ̀ yìí.
Bàtà mi ló yọ.
Ẹni sùúrù.
Ẹ òun yọ̀lẹ̀ dà.
Ẹni sùúrù.
Wàá yọ̀ ṣubú.
Ẹni sùúrù. Ọ sọ̀rọ̀ mi lẹ́yìn. Ọ sì ṣàìdá mi. Kí wàá lóde tẹ̀ wá fi ń pariwo? Sórí jẹ́ nǹkan ní sùúrù o, jẹ́ ń gbé ọ débi kan tó wọ̀ ọmọ. Sórí iyọ̀ ló bin. Béèyàn bá ní àkójọpọ̀ kan tí ò bá sóbì ń bẹ̀, kì í da tó. Mọ́ àtòrí pọ́bìnrin ń bẹ lọ́dún láàrin wa kó bẹ̀rẹ̀ sí ní fìyún bí.
Yà wá ní gíga. Èèyàn kúkúrú bìlísì ni.
Bìlísì lèmi.
Èèyàn kúkúrú bìlísì ni.
Ó ní fẹnu kọ ọmọ ní ríjà olúpọ̀nà.
Ìtorí ẹ̀ náà ló ṣe lóbìnrin lé.
Sílẹ̀, ẹni kúkúrú bìlísì ni.
Ẹni kúkúrú bìlísì ni.
Bẹ́ẹ̀ni.
Ìtorí ẹ̀ ní long relationship ó ṣe báyé rẹ̀ jẹ́.
Kò kọ́ ẹ́.
Ó sọ̀rọ̀ 3 minutes, yóò pé 5 minutes kan tó fún ọ lésì.
Kò kọ́ ẹ́.
Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Bẹ́ẹ̀ni.
Kànjí ni ó pa ọ́.
Agbaṣẹ́wó.
Olóbùkún.
Agbaṣẹ́wó.
Olórí olórí mọ́jàdìyẹ, olórí mọ́jẹtọ́.
Ọ̀dàlẹ̀.
Ó ti tó bá wọn. Níbi téèyàn bá ti ń fi ìbínú sọ̀rọ̀ jáde lẹ́yìn ó ti mọ nǹkan tí ń bẹ lẹ́nu ẹnì kejì.
Àlàó.
Èèyàn ń sọ̀rọ̀ long relationship ọlọ́gbàṣẹ́ sọ fẹ́ kárùn ni. Nítorí àtijẹ́ àti mu aya rẹ lọ lókè sọ fẹ́ kárùn lẹ́ka aya rẹ ó tó dé. Èyí ò bá wọn.
Àlàó.
Já mọ́ tàǹsì.
Àlàó.
Kí ni?
Kàkàwá elégbè kọ́nikọ́ni lẹ́yìn ẹni mo wà bí ké.
Ẹni sùúrù, ẹ̀jẹ̀ ń sọ tèmi. Torí bẹ́ẹ̀ tí ń gbáwájú gbẹ̀yìn yẹn ti fẹ́ dojú ọ̀rọ̀ ìrú mọ́ mi lọ. Mo sá mọ̀ pé ẹni tó bẹ̀rẹ̀ tí ń wò di àgbà, ọmọlẹ́yìn tiẹ̀ náà ò ṣe bẹ́ẹ̀ fún o. Mo kàn fẹ́ pè yín sákèsì ẹja tọwọ́ ọmọ wa bọ́ sọ ni. Tàrí ta bá ní ká máa sọ̀rọ̀ yìí lọ, ká máa sọ bọ̀, á kàn fẹ́ sọ̀rọ̀ àwa dọ̀tá ara wa ni.
Obìnrin, obìnrin.
Bí wọ́n ṣe ń pariwo obìnrin tó náà bá ń pariwo ọkùnrin kọ́, ṣéjà yóò níyànjú báyìí.
Ìgbà tí ò lórí o. Agali.
Ìyá wa.
Ìyàwó ọ̀gá, ẹ̀mí ọ̀gá number one, ẹ̀mí ọ̀gá number one, kó jẹ́ ẹni tó ga ní tí mo sọ sí nìyẹn, ẹni tó ga ò ní dalẹ̀ láyé.
Ẹ pẹ̀lẹ́ kó ọ̀rọ̀ ẹnu kàkà wà ó má dẹ̀ ga fún wọ Àlàó. Ó mọ̀ pé kàkà wà lọ́dàlẹ̀ tó wà láàrin wa, òun ló lọ pé bàbá mi.
Má lọ wá o, má ṣe ṣe sórí aláṣọrí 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 sórí.
Kàkà wà lọ́dàlẹ̀.
Olórí burúkú ló dalẹ̀, ìwọ ló dalẹ̀.
Ní sùúrù, ní sùúrù, mọ́kì mọ́kì, ọmọ kan tó lè ṣe fún mi, ọmọ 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 tó lè ṣe fún mi, mọ́kì o, mọ́kì o, mọ́kì o.
Kàkà wà ìwọ.
Ní sùúrù, mo ti mọ̀ pé ẹni tí bá ti ń lénu báyìí furukọ́kọ́ furukọ́kọ́ onímọ̀ ń dá wàhálà lẹ̀. Kàkà wà kọ́ ni sẹ́yìn ọmọ bá yanrìn kọ́ mọ́mọ́ pálágbá kò lẹ́nìkan ni. Tẹ́ ẹ bá ní ó sí fìlà, ìran kàkà wà ò nírun lórí rí. Ẹ̀dá tí ọba sì ti nínú lórí rí, àgbákò tí ń bẹnu ẹrù wọn tẹ́ ẹ bá tu yóò tó ó lé léríwó.
Àlàó má jẹ́ sóbìnrin o.
President wo ni ó.
Ọkọ̀ mọ́gà o, ọkọ̀ mọ́gà o, ọkọ̀ mọ́gà o, arúgbó ti jẹ́ gbèsè.
Kèrè gúngún mọ̀jà gúngún igbá ńlá ń.
Fún kíni?
Kí ni fi sìn?
Ta ló dá wọn lótó?
Èmi mo dá wọn lótó.
Fún kíni?
Kí ni fi sìn? Ah, kọ́ tó kọ mo kọ́ ní tó ń ṣọwọ́ báyìí ṣọwọ́ báyìí.
Kí n tiẹ̀?
Wọ́n ti lùlù bí ìṣẹ́jú 5.
Kí n tiẹ̀ wọ́n olórin báńdì ni.
Ẹ mo mọ kọrin káwọn èèyàn jó.
Arìndínlélẹ́yìn ni Àyìndé tí ń kọrin látọdún yìí tí ń pariwo ẹ wò ó. Sẹ́nibọ̀dì rí nǹkan kan ni. Ah, èmi tí mò ń gbọ́ bí tì ṣe kí bí tí ó sì máa wọ́lẹ̀ kí n tó gbọ́hùn lé lórí ni.
Àlọ́ ti gbọ́ bìtì bí ìṣẹ́jú 5, kí ni fi sìn?
Kí ni ti gbé ní? Kí ló ṣẹlẹ̀? Kí ni tó dé? Kí ni tó dé tó fi kọ́ọ̀tì wọn? Nígbà bí tí ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa wọ̀ mí la. Kí ló dé?
Wọ́n ti lu bíìtì bí ìṣẹ́jú 5.
Kọ̀ọ̀kan ìwọ kọ́ lórí báńdì kọ̀ọ̀kan. Sáà gba rẹ́kọ̀dù instinct ni. Ọmọ yẹn ìlú tó wà ń bẹ̀, ọmọ yẹn orin tó wà ń bẹ̀. Jẹ́ kó rí i pé o, ìwọ kọ́ lórí báńdì o. Ìgbọ́ bá tẹ̀mí lọ́rùn ní nkọrin o.
Ẹ̀yin gbọ́dọ̀ làwọn tó fẹ́ jó fẹ́ jó báyìí.
Ìgbà kí ló kàn?
Èmi ò mọ jó.
Kí ló kàn? Tó o bá jó lórin gidi, tó o competent tó tí sí orí yíyọ, ọkọ̀ọ̀kan wọn gbọ́ bí tìkò tó fọ́ìsì. Ó yá kọrin kọrin, kéèyàn tó lè kọrin kọrin. Kọrin kọrin, kéèyàn tó lè kọrin kọrin. Kọrin kọrin, kéèyàn tó lè kọrin gidi. Ìròrí rẹ̀ láti ilẹ̀ gidigidi. Ìsọ̀rọ̀ rẹ̀ láti èèyàn gidigidi. Gbogbo orin ló ní túmọ̀ tó dúró fún. Orin gbogbo ló láti kò tó máa wáyé. Tọ́ba sílé, má fẹ́ sòfin lórí wọn. Tọ́ba kó mọ, nọ́ńkọ́ kiri ó tún parí. Ó di péré, wọ́n kọ́ sí ibi tán gbé sílé. Kọrin kọrin kásàkì sí orin wa ní ẹgbẹ́ rí kọrin kọrin kéèyàn tó lè kọrin. Kọrin kọrin. Ìròrí ẹ̀ láti ilẹ̀ gidi. Ìsọ̀rọ̀ rẹ̀. Ó di pé ọ̀dọ́ ewu, ọ̀dọ́ ewu, ọ̀dọ́ ewu, ọ̀dọ́ ewu, ọ̀dọ́ ewu.
Tani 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 Ọ̀gá rẹ̀.
Ọ̀gá yìí dà.
Ọ̀gá rẹ̀. Ẹ má bínú, ẹ ti pa ọmọ orí tó pàṣẹ yìí mi báyìí.
Àní tani yìí.
Mo dáná o.
Ọ̀gá.
Dáàdi ẹgbẹ́ rárá.
Sọ mi, ẹ sọ mi.
Àwọn ni ọ̀gá wa.
Ọ̀gá
Ọ̀gá nìyẹn. Àlàó olórin. Àní tani yìí. Tani yìí sẹ̀.
Lọ́lẹ̀. Ọmọ tó ṣẹlẹ̀. Máa gbá ẹ síbí, máa tó ṣe síbí.
Bá mi, bá mi.
Jọ wá bí báwo ló bá ṣe jẹ́ sí ẹ? Báwo ló bá ṣe jẹ́ sí ẹ?
Ẹ mú bá ṣàlàyé fún yín bá mi.
Àfẹ́sọ́nà ọ̀gá wa ni.
Bá mi, bá mi.
Sorry, sorry.
Mo rí.
Má gbẹ́lu yẹn.
Ah. Yéé! Mo dáràn, mo dáràn. Bá mi, bá mi, mo gbàdúrà yẹn kọ́ sọ. Ah! Bá mi. Tó bá gbẹ́nu lọ, ò ní sórí rẹ̀. Ẹ tẹ̀lé wọn kẹ́ ẹ lọ gbàdúrà. Ẹ tẹ̀lé wọn.
Ẹ tẹ̀lé wọn rí yìí ni.
Ẹ tí bàbá tiẹ̀ náà jalè ní abọ́mọdá.
Tẹ̀lé wọn. Tẹ̀lé wọn. Ẹ tẹ̀lé wọn.
Kò yé mi kí ni
Ẹ tẹ̀lé wọn lọ gbàdúrà.
Ṣé bàbá kò yé mi ta ni wọ́n?
Mo mọ̀ dáná.
Àní ta ni wọ́n sẹ̀?
Bá mi. Bá mi o.
Ta ni wọ́n?
Bá mi. Bá mi o.
Bàbá Múlẹ́ni kejì.
Ó mà ṣe o, ó mà ṣe o, Mọ́rẹ́nikẹ́, Mọ́rẹ́nikejì, ọmọ ẹni ìbá máa jọ ní àbáyọ o. Ládùúrú àdúró títí mo dúró tiẹ̀ kan sọ fún mi kí ló fẹ́ tí mi ò ṣe fún ẹ. Ìwọ ọmọ tí mo bí tí mo pa odidi màálù káàtà àgbò méjì níbi kó mẹ́ ló wá sọ̀rọ̀ ẹ̀ di alágbe, ló ń lọ jó níwájú alágbe náà fi ₦20, ₦50, ₦100 náà lẹ̀ mẹ́ lórí. Ojú òde tiẹ̀ ó rántí ọmọ ẹni tí wọ́n ṣe. Mọ́nìkẹ́ kápẹ́ mi rẹ ni tọ́ mi sọ̀rọ̀ kò fọkànlẹ́sà ni màá máa ṣe. Gbogbo tó ló fẹ́ láyé ni mo ṣe fún ẹ, n tó wù ẹ́ ló jẹ, n tó wù ẹ́ ló wọ̀, níwọ̀n bá bí ọwọ́ eku mi ṣe mọ́ ni mo ṣe fi nujú fún ẹ. Wá dojú tì mí, ó disgrace mi, ìwọ ń lọ jù dí kẹ̀kẹ̀kẹ̀, ẹ sọ dí kẹ̀kẹ́ rájò òwe ẹsẹ̀ ẹ máa jó níwájú olórin. I'm disappointed. Anyway, wo bí ṣàwò bí àìmọ̀ iṣẹ́ ló wà ń lù. Kó lọ sí ṣọ́ọ̀bù yí àdírẹ́sì pé fẹ́ máa ṣe yí àdírẹ́sì yẹn wà kọ́ kó lù wá lọ pọ̀npọ́n, ṣé kò pé ẹ? Kó máa ta provision, ṣé kò pé ẹ? Kódà kó jẹ́ tẹ́lọ̀ ló ń ṣe ìjọ. Èmi máa wọnú lé lọ́sìn, ẹyọ kan náà ni màá ṣe fún ẹ. Máa wọnú lé lọ́sìn, mo ti gẹ̀ẹ́tì ẹ̀ rẹ̀ nígbà tó mọ̀ pé ó fẹ́ pa mí, tó rẹ̀ ti mọ̀ pé ẹyọ kan mo bí ló fẹ́ fi destroy mi. Promise ẹyọ kan máa ṣe fún ẹ, just one promise, just one promise.
Tí n bá ti wọlé lọ́sìn, mo lọ jẹ poison ni. Ìwọ má worry, ìwọ má worry.
Daddy,
Wọ́n ṣàbẹ̀ní tó fi ń ṣe, wọ́n ṣàbẹ̀ní tó fi ń jó níwájú olórin.
Daddy, kò rí bẹ́ẹ̀ sá.
Ìjọba ló ṣe yí.
Ẹ mọ̀ pé láti kékeré mi náà ni mo ti máa ń jó. Mo á wò pé gbogbo àwọn iṣẹ́ tẹ kà sílẹ̀ yẹn kò wù mí lọ́kàn láti ṣe ni mo ṣe ní kí n kúkú yà sí nǹkan tí mò ń ṣe láti
Tó o bá jó fún enjoyment, ṣé kò dáa ju kó máa jó as professional? Ìwọ ń jó níwájú olórin local, ó jó wájú Wizkid, ó jó wájú Davido, ó lọ jó wájú Àlàó. Ah, kò ní dáfà Àlàó, kò ní yí Àlàó. Gbogbo wọ́n ṣe ní sọfin jó níwájú olórin.
Daddy, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ṣe rí Àlàó nǹkan kan.
Mọ̀rẹ́nikẹ́.
Sá.
Mọ̀rẹ́nikẹ́jì.
Sá.
Kó má jẹ́ nǹkan tí mò ń rò ló fẹ́ sọ jáde. Ìwọ àtàlàó, poison ni mo ní fẹ́ lò tẹ́lẹ̀, ọ̀bẹ ni mo lọ lò báyìí.
Báwo sọ?
Wà á rí ẹ̀jẹ̀ gbogbo nù lẹ́yìn. Wọ́n ẹjọ́ ti pa mí. Ìwọ àtàlọ́jọ́ relationship, ẹjọ́ fẹ́ra yìí. Ṣé o ti pa mí already? Ṣé o ti pa mí already? O fẹ́ kí n kú àmì?
Bẹ́ẹ̀ni sá.
O fẹ́ kí n poison ara mi?
Bẹ́ẹ̀ni.
O fẹ́ kí n kóra mi lọ́bẹ?
Bẹ́ẹ̀ni.
O fẹ́ kí n fi okùn kí n dè mọ́ fáànù kọ́rọ̀ mi ò mi ò gbọ́dọ̀ rí wà tẹ̀ mọ́. Mi gbọ́dọ̀ fi ojú rí ìwà tiẹ̀ mọ́ láyé. O gbọ́dọ̀ sọ.
Daddy, yẹn máa le díẹ̀ sá.
Ajá kó máa le láti má pọ̀ sí ara mi. Mọ̀ọ́kẹ́jì, mo ṣe lọ, mo lọ pọ̀ sí ara mi.
Ah, Daddy.
Má sọ, má sọ.
Daddy, ẹ má ṣe.
Má fọ ọkàn mi.
Daddy, ẹ má ṣe bẹ́ẹ̀, mo ti gbọ́.
Mi ò gbọ́.
Mo ti gbọ́.
Mi ò gbọ́.
Mo ti gbọ́ sá.
Mi ò gbọ́.
Mo ti gbọ́ nǹkan tẹ́ sọ.
That's my daughter.
Ọkọ ọmọ ga.
I love my daughter.
Ọkọ ọmọ ga o. Ọkọ ọmọ ga o.
Àwọn tó kù tán wà lẹ́yìn wa, ìjọ tán bá ti fẹ́ rí wọ́n kàn wálé rẹ̀ ni wọ́n á mọ yọjú wò. Ó lè mọ ifo ní bẹ lẹ́yìn rẹ̀ arìndìn àgbà sóòrò pé àwọn kìíní yẹtuyẹtu gangan níná ni iná wà nù rẹ̀, designer lásán ní yẹtuyẹtu. Ẹni tá a sì wá wá ní kọ́lọ̀ ń jẹ́ kán tètè yọjú sí wa, ká má tiẹ̀ wò pé àwọn wo làwọn tó ń dúró dè mí. Wọ́n mọ̀ pà ń bọ̀ àti rán yẹn fún un. Ọlọ́jọ́ ìbí ìjó kan ẹ̀ o. Ọlọ́jọ́ ìbí ìjó kan ẹ̀ o. Ewé kò dára lò. Ọlọ́jọ́ ìbí ìjó kan ẹ̀ o.
Ọlọ́jọ́ ìbí
Ìjó kan ẹ̀ o. Ewé kò dára lò. Ṣé wèrè kò dára lò. Tó lè pa mí láyò, irọ́ irọ́ lá ló lè pa mí láyò, irọ́ irọ́ lá. Ìsìwá tó lè pa mí láyò, irọ́ irọ́ lá ló lè pa mí láyò, irọ́. Mo aláyò mi, ayò ayò mi àtijọ́, aláyò mi ó ìsì. Ìsì wá jẹ́gẹ̀ bọ́dí ó tẹ̀ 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 tẹ̀. Ìsì wá jẹ́gẹ̀ bọ́dí ó tẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ gan. Ah, inú mi dùn, mo dey appreciate gbogbo nǹkan tẹ́ ṣe yìí. Àmọ́ báwo lẹ ṣe mọ̀ pé èmi ni birthday mi?
Ah, tí àwọn tó súnmọ́ yín bá ti ń parọ́ fún wa, Facebook kò sáré parọ́.
Social media.
Irú orí social media láti.
Oh, that's true.
Ẹni tó bá sì pọ́n yẹn lélẹ̀ yẹn máa ń pọ́n lé. Ká dúpẹ́ lọ́wọ́ yín torí ẹ̀yin máa ń mọ́jú, ẹ máa ń wòwò, ẹ máa ń mọ́jú. Ọ̀pọ̀ èèyàn ní o tí ẹ wo bí a wà kárí àwa ẹ̀ fi sí é financially ẹ̀ ń support wa. Táwa náà bá wá múnú yín dùn lọ́nà kékeré tọ́lọ́run fún alágbára kì í burú jù.
Mo really appreciate.
Ẹ ṣeun gan.
Thank you so much.
You are beautiful, you are gorgeous, you are beautiful and you deserve every better things in life.
Thank you.
And may God continue to be with you.
Amen.
And bless you with all you work and pray for.
Long life and prosperity. Just do zanga.
Ọlọ́run tó bọ̀ dá yín lẹ́nu. Happy birthday to you. Happy birthday to you.
We wish you congrats. We wish you, we wish you.
Happy birthday
to you. Bàbá mi mo ròde, màmá mi mo ròde, ẹ wá sí mi ní gbẹrẹ, wọn forí balẹ̀ fàlàgbà ẹ̀jẹ̀ ayò yẹ mi. Bàbá mi mo, màmá mi mo ròde, ẹ wá sí mi ní gbẹrẹ, wọn forí balẹ̀ fàlàgbà ẹ̀jẹ̀ ayò yẹ mi. Ẹ wálé, ẹ wálé pátápátá. Ẹ má jẹ́ òdi tààrà oko bẹ́ẹ̀dì láwá ṣe kì í ṣègbéyàwó kì í ṣàṣe òkú. Tẹ bá ń gbọ́ mo dágbére lé gbére fáwọn ìyá mi, ìyá mi onínú rẹ̀. Ẹ má jẹ́ olè jù. Ìyá bá sọ mí lọ́kọ̀ọ̀kan kàràbàtà, ìyá mi lólòdì ọ̀dà lọ́gọ̀ ń lọ́wọ́ rẹ̀. Mọ̀jẹ̀sí ni mí mo sì ń bẹ̀rù àgbà. Mo délé lówe pẹ̀lú orí pípé. Bọ̀dá alálà ó mú mi di ọ̀rọ̀. Ẹni mọ̀wé náà lọ gbọ́ ọmọ fún àtúrọ́ta. Oníṣòwò lọ́yàn wọ́n lálẹ́ ẹni mọ̀wé náà lọ gbọ́. Ẹni mọ̀wé náà lọ jẹ́ ìdọ̀dọ̀ wọ́n lá. Oníṣòwò lọ́yàn wọ́n lálẹ́ ẹni mọ̀wé náà lọ gbọ́.
Máa jó síbi tó wù ẹ́. Máa jó síbi tó wù ẹ́. Nígbà tó yáwó lọ́wọ́ bàbá Fatia. Máa jó síbi tó wù ẹ́.
Ọkọ̀ mọ́ta owó arúgbó ti jẹ gbèsè, ta ni yóò san?
Pékélé pékélé, arúgbó ti jẹ gbèsè, ta ni yóò san? Ẹ̀rẹ̀ rẹ̀ o, mo lórí ológo látẹ̀ ara kéńgó.
Dájúdájú. Ọkọ̀ mọ́ta owó, ọkọ̀ mọ́ta owó, ọkọ̀ mọ́ta owó, arúgbó ti jẹ gbèsè, ta ni yóò san?
Dájúdájú ọ̀rọ̀ ìfẹ́ lè lálejò.
Ó lè lálejò.
Òjò bá ń rọ̀, bó bá ń rọ̀, bàbá ẹ̀ délé. Olólùfẹ́ nígbà ìdá.
Síbi tó wù ẹ́.
Mọ́mí wa.
Oh, sorry.
Ẹ ti ń gbádùn rẹ̀ níwọ̀ yìí là. Ọ̀ya ẹja gbé wọn débẹ̀ tán pátápátá. Ìyá kan bẹ wọ́n pè lágàn òbí mọ́mọ́ ayé mọ̀lá. Àná mẹ́wàá ọba ìyanu ọ̀dà àsámà pẹ̀lú ìyanu. Sẹ́mi pípẹ́ pọ̀mọ̀dá ń bọ́ lójú rẹ̀ wàhálà. Mọ́mí ìwòwò lọ, mọ́mí ìwòwò lọ, mọ́mí ìwòwò, mọ́mí ìwòwò, mọ́mí ìwòwò lọ, mọ́mí ìwòwò, mọ́mí ìwòwò, mọ́mí ìwòwò lọ, mọ́mí ìwòwò, mọ́mí ìwòwò lọ, mọ́mí ìwòwò lọ, mọ́mí ìwòwò lọ.
Ẹ má bínú sí mi, èmi mo ní káwọn tá a jọ wá sílé fún yín kan dúró dè mí ń ta.
Okay.
Toró ní tó ṣe pàtàkì tí mo nótìsì, ó sì wù mí kí n sọ́ta. Gbogbo bá ṣe wà pẹ̀lú yín, gbogbo bá ṣe ń bá yín ṣàjọyọ̀, gbogbo bá ṣe ń múnú wa dùn, mo ń rí lójú yín kódà pé mo yóò dùn délẹ̀. Kí ni nǹkan tí ò bá mi jù yín lẹ́nu? Èmi ò mọ̀ bóyá ẹ lè sí ààrẹ fún mi o. Lóòótọ́ èmi náà ò já mọ́ nǹkan kan, yìí jẹ́ nǹkan kan o. Àmọ́ ní làákàyè mi, mo wò pé bóyá tó bá ṣe é sí à, bóyá tẹ́ ẹ bá sí ààrẹ, èmi náà ní nǹkan kan tí mo lè sọ fún yín tó lè ràn yín lọ́wọ́.
Sọ. Inú mi ò dùn lóòótọ́. Bí mo ṣe wà yìí, mo kọ́rọ̀ jọ, mo nílé. Inú ilé ta wà yìí, èmi ni mo kọ́. Àmọ́ bó ṣe tóbi tó yìí, kò sọ́kọ, kò sọ́mọ. Ṣèbí tọkọ bá tiẹ̀ wà làwọn máa ronú pa fẹ́ bímọ. Kò sí nǹkan kan. Èní tó wá jẹ́ kó jẹ́ ọjọ́ ayọ̀ mi, tó jẹ́ kó jẹ́ ọjọ́ ìdùnnú mi, being my birthday. Ah, èní gangan gangan ni mo pé 30 years old. As a 30 years old lady, mi ò lọ́kọ, mi ò lọ́mọ. Ṣe bẹ́ni tó bá tiẹ̀ lọ́kọ ló wọ́n máa ronú ọmọ bíbí. Kò sí nǹkan kan fún mi. Nǹkan tó jẹ́ ìbànújẹ́ gangan fún mi nìyẹn. Kò jẹ́ kínú mi dùn. Ẹ rí bẹ́ẹ̀ ṣe wá ń kọrin fún mi tí mò ń jó, tí gbogbo àjọ ń ṣe àjọyọ̀. Tẹ fi pàkíyèsí mi pé ẹ̀ ń kọrin fún mi tí mo ti wà lost. Actually, nǹkan tí mò ń rò gangan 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 ni ara yín. Ṣèbọ́kùnrin kan lélẹ̀. Ẹ́ kí ló dé tí ọkùnrin tó ga báyìí tọ́lọ́hun ṣe gbogbo ẹ̀ fún? Báwo ni ò bá ṣe dùn tó jẹ́ wípé irú ọkùnrin báyìí wá jẹ́ ọkọ tèmi?
Ẹ má bínú, kò yé mi dáadáa o.
Nǹkan tí mò ń try láti sọ ni wípé ṣé ẹ lè fẹ́ mi? Kẹ́ fi mí ṣèyàwó. Ẹ wo, tí n bá jẹ́yàwó yín, gbogbo nǹkan tí mo bá ní, ẹ̀yin náà lẹ ní. Everything. Mo máa rẹra mi sílẹ̀ pátápátá fún ẹni tó bá ṣáájú rí mi. Kí nǹkan lọ́kọ rẹ̀.
Èmi?
Ẹ.
Ẹ̀wọ̀, èmi ò tí ì lè dá yín lóhùn báyìí.
Ah, kí ló dé? Ṣé mi ò dá tó ni?
Rárá, mi ò sọ bẹ́ẹ̀ o.
Kí ló wá ṣẹlẹ̀?
Ẹni tèmi ń wò ni pé ohun àfẹlẹ̀mú kì í bàjẹ́. Ní tá a bá fagbára mú ní máa ń nini lára. Ẹ ṣe fún mi nígbà díẹ̀ láàrin ọjọ́ kan sí méjì kí mi náà lọ kí n lọ dàrú. Àmì ìfọkàn ara yín balẹ̀. Ẹ̀ dúdùn lọ́sọ̀ọ̀sọ̀.
Ah, àmín, àmín. Èdè Ọlọ́run àti ẹ̀ jẹ́ kí mo kí n gba positive answer tó ibo tẹ̀ tí ń rò bí kí n bẹ̀rẹ̀ sí ní support career gbogbo bẹ́ẹ̀ ṣe ń lọ kiri yẹn, bí akẹ́ níbì kan tẹ́yìn náà àwọn àjókòó sí kẹra instrument dáadáa kó wá di pé nǹkan ń sọ ni o.
Ah, ẹ má worry.
Ẹ jẹ́ ń worry.
Ń get back sí mi.
Ah, okay. Ah, kí ló ṣe yín?
Ọkọ̀ mọ́ká o, ọkọ̀ mọ́ká o, arúgbó ti jẹ́ gbèsè ta ní ọ̀sán.
Ọwọ́ akọsílẹ̀gẹ́, ọwọ́ àṣìbí ẹni pé bóyá èèyàn pàtàkì ni ọ, ẹni bí ni ọ. Ah, igi káfárì tán kan Jésù mọ̀ kò lè tó ìtògbé kọrùn ẹ̀. Ó rí páyé rẹ ti là bàṣkẹ́ṣì. Èèyàn burúkú ni, èèyàn rádaràdà, ẹni àìjírí, ẹni àìjí kó olú bí ẹ̀dá tí pọnmọ́rí léwé yàn.
Back to sender, attack. Attack ya to the life. Mo attack ẹ pẹ̀lú ọ̀rọ̀ òfò tó sọ fún mi. Number two, oní mo wọ cardigan. Àmírí tòkè tilẹ̀ mo wọ̀ bí ayé rí. Product YK ni ó múlẹ̀. Ìwọ wà níbi tó ń jọ́ọ̀jì, mo wà nínú èsì o. Bẹ́ẹ̀ ló ń làágùn. Ìyá fọ́lú ẹ̀ débi kò tó padà lẹ́yìn ẹlẹ́nu
Mo ń bọ́ọ̀nù calories tó bá yí ọ.
Ìyá ni.
Òye nutrition ni òye ọ. Bóyá nutrition bá yí ọ, ó rí i pé mo ń bọ́ọ̀nù calories ni. Ìwọ oníwọ̀ wà mí rí. Ẹni àìmọ̀rí ló wọ̀ yìí. Ó wá dàbí mi sí òkùnkùn lórí ṣíà.
Ilé ẹni àìmọ̀rí lélẹ̀.
Ah,
Ó wá jọ́ mi sí òkùnkùn lórí iṣẹ́.
Frustration ti bà tiẹ̀ jẹ́.
Ẹ frustration ni, frustration gangan ló gbé mi wá bí. Ó ti mọ̀ ọmọ wípé tá a bá kọrin ní báńdì àbí ká lọ ṣe surprise, àwa yìí à lè jẹ, à lè mu. Ó wá mọ̀mọ́ wá jókòó sílé obìnrin. Ṣé bí a wá ṣe surprise birthday fẹ́ ni ó wá jókòó síbi? Nǹkan tẹ́mi mọ́ ń gbọ́n lẹ̀ Yorùbá ni pé ìyàwó mọ́ ń kó lọ lé ọkọ, ṣé ni ìwọ kó lọ lé ìyàwó rẹ̀? Bóyá nutrition bá yẹ, ó rí i pé mò ń bọ́nu calories ni. Ìwọ oníwọ̀ wà mí rí, ẹni àìmọ̀rí ló wọ̀ yìí, ó wá dàbí mi sí òkùnkùn lórí iṣẹ́.
Mo mọ̀ pé sufferness ni o. Ṣé suffer ló lè tayà yìí?
Kò táyà mi.
Ah, mo yà ìyá ta sufferness.
Kò táyà mi torí ẹ̀.
Mo yà ìyá sufferness. Ìyá yìí pọ̀ fún ẹ.
Ẹ ìtorí ẹ̀ ni frustration ṣe fẹ́ pa mí.
Frustration àkọ́ apá ẹ̀.
Frustration ò ní pa mí, ìtorí ẹ̀ mo ṣe wá pọ̀ frustration mi lé ọ lórí.
Mo yẹ.
Àlàó, ó sì mọ̀ wípé tá a bá ṣe báńdì, àwa ò lè jẹ, à lè mú.
Allahumma ya.
Ó wá jókòó sílé obìnrin. Ní tèmi mọ̀ gbọ́ nílẹ̀ Yorùbá mọ̀ ni wípé ìyàwó mọ̀ ń kọ́ lọlé ọkùnrin ni, wọ́n mọ̀ ń kó lọlé ọkọ, ọkọ tiẹ̀ ló kó lọlé ìyàwó láì ṣe pọ̀ ọ̀tàn mọ́ India.
Jẹ́ n gbé ọ débẹ̀ lọ bí àwọn tájọ lágrímẹ́ǹtì after tí wọ́n ti lu 120 years lórí ilẹ̀ tán, mo fẹ́ kàn sùn mí.
Wọ́n sùn wọn ni.
Àwọn òwò ni wọ́n máa ń ṣe irú nǹkan báwọn sórí pé mo ti ń tan mọ́ India lọ díẹ̀díẹ̀.
Òǹkè.
Ẹkún ayọ̀ ni mo sùn.
Kọ́lọ́ǹbọ̀ àmì rẹ̀ ọ̀lẹ́kùn.
Àmín.
Kọ́lọ́ǹbà ń bu òróró òtura síbi tí bàtà ti ń ta ọ lẹ́sẹ̀.
Ìwọ ni bàtà ń ta lẹ́sẹ̀.
Ibi tó ti fọwọ́rọ́, kọ́lọ́ǹjọ kó bá mi mọ̀jẹ̀ òwú mọ́.
Àmín, àmín, àmín.
Ah, torí pé ìwà rẹ̀ ò dáa, ṣó ti yí ọ? Jọ jẹ́ ń bí ọ léèrè ìbéèrè kan. Torí ó jókòó báyìí, wàá mú owó kò tó sọ́wọ́. Ẹ̀yin tálíkà náà lè wọ́n ṣe bẹ́ẹ̀ o. Torí pé àwọn Yorùbá ní pé àgbá òfìfo onímọ̀dún hinrinhinrin, àgbà tó bá lómi ló mọ̀ ṣe ṣẹ́ṣẹ́ṣẹ́. Ìwọ ti dúró ọ̀tẹ̀dọ́lá rí àbí wọ́n ti rí Dangote rí tó mú owó tí ń kà? Ayé rẹ̀ wá dàbí ayẹyẹ ọ̀ngídù tán ra iPhone XR fún, tó bẹ̀rẹ̀ sí ní bóyún olórí burúkú, tó wá bẹ̀rẹ̀ sí ní fojú olóore rẹ̀ gbèjì. Ó padà sunkún sínú DM Portable ni Portable tó fi ṣẹ̀sìn. Bẹ́ẹ̀ ni mo sọ fún
Bí màá ṣe padà fi ọ́sẹ̀ sínú towótowó.
Lọ́nà wo?
O ṣeun. Ìyá tí ń jẹ ọ́ ni kò jẹ́ kó ọmọ.
Ìyá tí ń jẹ mí ni ọ̀dà.
Gba 200.
Ìgbò la fẹ́ bẹ̀rẹ̀ outing ìgbowó, ìgbò la fẹ́ bẹ̀rẹ̀ outing.
Sórí $200 tí mo fún ọ, over 200,000 ni.
Nlélẹ̀.
Nínú gbogbo owó tá a ti ń pa nínú outing wa, ìrò bóyá tó o bá ṣìpọ̀ ọjọ́ 30,000, ọjọ́ 20,000, o ò tí ì gba 200,000 rí. Ee, wọ́n yìí fún dọ́là pọ̀ báwọn náà straight. Alágbàkó ẹ̀dá, ìyá ti jẹ tí ẹ̀ bàjẹ́ owó ṣe rí. Ee, ọ̀fẹ́ sí jẹ́rìí olórí burúkú kò rí gbọ́ abẹ́ pátá náà sọ́wọ́ dáadáa tó lè bá pàdé ọlọ́nà kan gé ọ lọ́wọ́ kan mú lọ.
Torí ele.
I give you $200.
Sórí, jẹ́ kí n wá sọ fún ọ, torí awí fún ní kó tó dání àgbàjàkadì ni. Tó bá ti lè fún mi méjì sí, kí n lọ fi yín bóyá kí n lọ sí ṣọ́ọ̀bù worobo, kí n mọ̀ pé mo ti fẹ́ fàdà gbá ètò kàríà orin mi rọ̀.
Kò wù mí kó o sí ṣọ́ọ̀bù, mo fẹ́ kọ́ wa máa tọrọ owó lọ́wọ́ mi gbogbo gbà.
Kí wọ́n á mọ̀ tọrọ owó lọ́wọ́ rẹ̀ gbogbo gbà, kò sí wàhálà.
Mo lè fún ọ méjì sí, àmọ́ ó sì ṣọ́ọ̀bù, yìí sì fẹ́ kó sí ṣọ́ọ̀bù.
Tó bá fún mi méjì sí, jẹ́ n wá sọ wọn bí mo ṣe ń wọ yìí, mo ń rí wípé bóyá ìdákejì méyọ̀kun ni ọ́. Sọ pé gbàdúrà náà depression náà ló ń sọ pé sùn ó kó lọ lé obìnrin, obìnrin padà jí tiẹ̀, ó wá padà sídìí orin, àbí bẹ́ẹ̀ kọ́? Èmi mọ̀ pé ẹni tó ń wá ní ẹ̀yìn àkọ́sù àbí bọ́ọ̀ náà ṣe ń pè ó rè nídìí ewùrà.
Kó tó wá lọ gbóyìn mi náà, Mayorkun ló gbé yín láńdíkàpù, ló pariwo pé certified lónà lòun. Láti ilé ọjọ́ mi, èmi èsè lónà, mo sá wà pẹ̀lú yín, mo sì wà pẹ̀lú ọmọ títọ́ tó tálákà wọn. Nígbà mo kó láàrin, mo tún wá wà pẹ̀lú èèyàn lè tó túmọ̀ sí pé àti pa àti kún àwa lè yan Mayorkun. Ó ti yé wa.
Ó ti pa.
Mo bá kọlẹ̀ rẹ̀ lọ.
Kí mo bá kọ́lé mi lọ.
Ṣé kán fún ọ lóúnjẹ?
Mo ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́dẹ́. Èmi ò jóúnjẹ orí ibú tẹ̀ǹjẹ̀ síbí wọn náà jẹ́jẹ́jẹ́jẹ́ ò lẹ́ran létí.
Ṣé kán fún ọ lóúnjẹ?
Irun rẹ̀ ló dàbí tàbá tí màá kọ́lé. Orí rẹ̀ dàbí orí ogun dè.
Ọ̀yá, à ń kó ọwọ́ rẹ̀.
Torí kìíní?
Torí pé ìfẹ́ mo fẹ́ kí ìyà jẹ ọ́, à ń kó
Ìyá ò lè jẹ́ mi kí lélẹ̀.
Bá ń kó.
Ọlọ́run ó gbólórí àtàlánú ìdíje sí mi. Kì í ṣe pé bí àtòrí mi ìmọ̀ràn, àmọ́ owó yìí ó ní bó ṣe jẹ́.
Bá mú.
Torí pé èmi náà ti ṣe mo fẹ́ jẹ ni. Fún mi lẹ́yọ̀ kan sí ká mọ́ pàdé mọ́.
Ìyá ti jẹ tiẹ̀ bàjẹ́, ó bó ṣe ń fakọ sí sọ́fà.
Ọkọ mọ́gà o, ọkọ mọ́gà o, arúgbó ti jẹ́.
Gbèsè ta ni yóò san?
Pékélé pékélé, arúgbó ti jẹ gbèsè, ta ni yóò san? Ara rẹ̀ o.
Oh. Yeah, ṣebí mo ti ní màmá kó ẹ ọkọ lọ driving school.
Driving school ní ọ̀dà tó nílé ìtura.
Ẹni agbójú yóò jẹ́ ní
Ọ̀dà gómìnà ọmọ ọmọ dàbí bàbá tó gbé obìnrin lórí.
Síkàtù yìí rọra rọra ṣe. Ìmọ̀ tara ẹni nìkan máa jó pa ẹkún o Síkàtù. Ọ̀rẹ́ ní kejì wẹ́ni bá rìn. Ọ̀rẹ́ ń pa ni, ọ̀rẹ́ ń là ni. Ẹni agbójú òkùnlé ò máa jẹ́ ní ẹgbà.
Sìnkátù, èmi ló dé? Kí ló dé tó yẹ pé gbogbo nǹkan tiẹ̀ báyìí ó máa ń ṣe ní kólé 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 kólé? Ṣé o mọ̀ pé bàbá mi bẹ́ẹ̀ ń lé ni?
Ṣé olóore rẹ ló ń jágbe ní? Aláàánú rẹ sì dúró síwájú rẹ ò sí mi. Wọ́n ń torí ọjà jà, ọjà olórí burúkú ni. Kí ló dé tó ṣe ń jà lẹ́yìn kò lè lé o?
Ọjà bíi ti bò.
Ó dára dá o sí. Mo fẹ́ bí ọ léèrè nǹkan. Ó ti ga jù mí lọ gan jù bọ́lẹ̀. Bọ́lẹ̀ báyìí. Ó ti dá báyìí. Wálẹ̀ díẹ̀ sí fún mi. Ṣe. Promise wo làlà ò promise rẹ̀? Ìlérí wo ló ṣe fún?
Gbogbo yín náà lẹ mọ̀ pé Àlàó olólùfẹ́ mi.
Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ Olólùfẹ́ rẹ̀ kò sọ pé bóyá òun fẹ́ fi ọ sílé àbíbá kan.
Èmi láyà rẹ̀, Àlàó ò níyàwó pé méjì.
Kò níyàwó pé méjì. Àlàó tèmi ń rí òun tí bọ́gà tèmi ni òun lórí báńdì wa. Ah! Àlàó yóò níyàwó yóò tó 35. Bẹ́ẹ̀ ni mo sọ. Sórí ń bi abẹ́ gíta tí mo ń ṣe yasá bọ́ ọ bá lọ bẹ̀ nísinsìnyí ó rìn tí mò ń sọ.
Ṣé lóòótọ́?
Àwọn ọkùnrin olóbùkún ni tó pọ̀ jù nínú àgàgà àwọn tó bá ti ń jẹ́ sanjọ́, wọn ìsanjọ́ fàyè ara wọn gan kọ́ lọ́n ṣàánú ilé ayé wọn.
Jọjẹ́ bá wọn.
Olólórí burúkú kan ìdí wèrè àkómọ̀ bóyá ó wọ̀dì ní ìtàn ìwà dàbí ti adìyẹ báyìí. Mú pé kí ni àwa tá a nídìí náà aráyé wa, ẹ̀yin tẹ́ nídìí kí wá ní kí ni wá ní kí ni náà ń lọ́mọra wọn náà kẹnu bọ́ra wọn lẹ́nu.
Ìyá Àlàó tèmi náà, Síkátù, ṣé lóòótọ́ ló sọ yìí? Ṣé lóòótọ́?
Wà bẹ́ẹ̀ gì.
Wọ́n wà ń bẹ̀ báyìí báyìí, wọ́n wà ń bẹ̀, mo rí ẹ náà.
Rọra o, mo sọ pé wo, mo sọ pé mi ni mo sọ nǹkan kan fún ọ, mo fi ibi sólóore o.
Ẹ dúró ń bẹ̀ o. Àlàó, kálẹ́lẹ́.
Níta ni?
Àṣé gbogbo nǹkan tí mo ń sọ fún mi àṣé òótọ́ ni? Àlàó, lọ́dún gbogbo ìlérí tó ṣe fún mi.
Tá ń ṣèlérí fún ọ sórí rẹ pé sá tí n bá jẹ́ gbọ́n rẹ sọ gbàdúrà kí n pàdé èèyàn bíi tiẹ̀ báyìí. Sórí rẹ pé sá.
Tọwọ́ ìgbára dá mi kúlẹ̀.
Ọ̀rọ̀ ìfẹ́ lè lálejò. Òjò bá ń rọ̀, bòrùn bá ń ràn, bàbá ẹ̀ délé. Olólùfẹ́ mi, my darling.
Bó ṣe ṣe tó.
Àlàó mi, má dàbí ó.
Ọ̀rẹ́ mi wáyé mi lóde. Àlàó ti rìn mí níwòwò. Aṣọ òbọ̀ ọmọ yẹn mọ́, ọmọ yẹn ti rìn wọ́wọ́ ọjà.
Ọ̀rẹ́ mi, má sọ bẹ́ẹ̀.
Pẹ̀lú gbogbo wàhálà mi lórí Àlàó.
Ojú mi náà ló ṣe.
Àlàó fi mí ṣẹ̀sín wáyé mi.
Ládùrú bó ṣe ṣe tó, bó ṣe forí ṣe fọrùn ṣe fún Àlàó, Àlàó padà já okulẹ̀.
Ọ̀rẹ́ mi.
Ah, ọkùnrin.
Kò sí kankan tó kù fún mi mọ́ báyìí. Torí ẹ̀sìn ti pọ̀ jù. Àfi kí n rárá wọnú ilé lọ, kí n lọ gbóògùn jẹ́ kí n máa lọ jẹ́jẹ́ ara mi.
Mọ́rẹ́nikejì, má sọ bẹ́ẹ̀. Mọ́rẹ́nikejì, má sọ bẹ́ẹ̀. Tó bá ti torí ọkùnrin kú, ẹgbẹgbẹ̀rún ọkùnrin ló máa gbórí sàárè rẹ̀ kọjá. Má sọ bẹ́ẹ̀.
Ìwọ ló tún sọ báyìí, Àlàó ṣe báyìí, kò ṣe dáadáa fún mi, ibo mo fẹ́ fojú sí? Gbogbo àwọn aládùúgbò wa yìí ló ti mọ nǹkan tí mo ṣe torí Àlàó. Ṣé sí mi ò ti yọ síta?
Èmi fún àmì gan, ojú mi rí, ojú mi tó. Ọ̀rẹ́ mi, jọ, má bínú.
Ọkùnrin ò mà lọ́rùn o, torí owó.
Ọkùnrin ò mà lọ́rùn.
Torí owó.
Dájúdájú ọ̀rọ̀ ìfẹ́ lè lálejò.
Ó lè lálejò o.
Òjò bá ń rọ̀, bòrùn bá ń ràn, bàbá ẹ̀ délé.
Bàbá ẹ̀ délé.
Pé kò wà nílé pẹ̀lú mi.
Má worry. Ibi inú ilé mo ti fi ọ́ sí. Ibi tèmi náà ń lọ ọkàn mi ní balẹ̀ tí n bá tètè wọlé. Ìfẹ́ mi.
Ayọ̀ mi.
Ẹyẹ méjì jáde ẹ̀. Wọ́n nífẹ̀ẹ́ rẹ̀.
Ọkọ mi, ní sùúrù. Ní sùúrù. Ní sùúrù.
Àwọn méjì ṣe mí. Ṣe ń bí kí n larí rẹ̀ mọ́lẹ̀ kórìí rẹ̀ ọ̀fọ́ dànù.
Má jẹ́ kí bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀. Mo sọ ẹ jẹ́ mi lọ.
Orin ni iṣẹ́ orin o, orin ni iṣẹ́ orin o.
Orin
Iṣẹ́ orin lórí rà mí orin ni.
Iṣẹ́ orin ni o.
Ara ẹ̀ máa yá lágbára náà.
Ọkọ yín ya wèrè, ẹ lo wíìgì, ayé yín ti bàjẹ́. Ẹ lo.
Kí mi ò mọ gbogbo ohun abẹ́ Àlàó wà lọ.
Ọ̀gá. Ibo sí aráàlú.
Dájúdájú ọ̀rọ̀ ìfẹ́ lè lálejò.
Ó lè lálejò.
Òjò bá ń rọ̀, bòrùn bá ń ràn, bàbá ẹ̀ délé.
Bàbá ẹ̀ délé.
Olólùfẹ́ mi máa ń dalẹ̀. Àlàó mi má dàbí
Ó ní báyìí bára ẹ̀ ti ń balẹ̀.
Ẹ wo bàbá ẹ kò ní mi ò rí báyìí, mi ò rí báyìí rẹ̀ tí ara ẹ wo ló ń balẹ̀. Ẹ kí èmi ìyàwó ẹ wá síta kó má lè dá mi mọ̀.
Ṣé bẹ́ẹ̀ ń ṣe gbé wá lílé?
Ẹ lè gbé o.
Ara ẹ̀ máa túbọ̀ balẹ̀.
Ẹ lè gbé o.
Ó ti ń balẹ̀, ó máa túbọ̀ balẹ̀.
DJ Wákì, DJ Wákì, DJ Wákì.
Ara ilé ò balẹ̀. Ìgbà tí mo fi débi báyìí gan kò dá mi mọ̀, tí mo fi kọjá lára ẹ̀ mo tún ti bọ́ síta ń sìn kò mọ̀ pé mi ni Àlàó.
Ṣé nígbà tẹ̀yìn ń gbé wá, ṣé bẹ́ẹ̀ ṣe gbé wá lílé?
Kí ni ìyàtọ̀ báyìí? Ìgbà tí ok tí ara ẹ̀ bá ṣe kí ló tí ẹ̀ ṣe tú okùn ẹsẹ̀?
Sórí tí ẹ gbọ́, ṣé ẹ gbọ́? Nínú ìwádìí tí mo ṣe, ohun tí Ifá fi yé mi ni pé ọmọkùnrin yìí ó ṣe nìkan. Bẹ́ẹ̀ ni, ó ṣe nìkan. Ẹni tó ti ṣe yìí, àfi kẹ́ ẹ lọ wá wá ni o.
Bàbá ẹ wo, Àlàó ò ṣèyàn kankan. Àlàó mi ò kì í jà, kò ń fàjọgbọ̀n, kò ń fa wàhálà. Ibo ló wà téèyàn kan tí wàá fẹ́ jà?
Bó ṣe rí i, kódà ẹni tó ṣe obìnrin ni. Bẹ́ẹ̀ ni.
Obìnrin.
Oh.
Ah! Bàbá, mo ti mọ ẹni náà. Mo ti mọ ẹni náà.
O ti mọ̀?
Mo ti mọ ẹni náà. Ah, mo ti ẹ wò.
Ifá ò ní parọ́.
Ẹ bá mi tọ́jú ẹ, ẹ jẹ́ n lọ bẹ̀ fúnra mi kí n mú wá sí ibà.
Ẹ ò yọ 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 yọ.
Ẹ bá mi tọ́jú ẹ. Mo ń bọ̀, mo mọ̀.
Ẹ̀mí Aláwo, ikú kì í pẹ̀tà lójú ran.
Ikú kì í pẹ̀tà Yóò rọ̀ Yóò rọ̀ ọ́ pẹ̀sẹ̀.
Ẹ yóò rọ̀ ọ́ pẹ̀sẹ̀. Yóò rọ̀ ọ́ pẹ̀sẹ̀. Tútù tútù ní ilé ìgbín.
Tútù tútù ní kíni
Ọ̀rọ̀ tútù tútù ló ń bẹ́ mi jábọ́. Yóò rọ̀ ọ́ pẹ̀sẹ̀. Yóò rọ̀ ọ́ pẹ̀sẹ̀.
Yóò rọ̀ ọ́ Yóò rọ̀ ọ́ pẹ̀sẹ̀.
Ẹ mọ̀ ń bọ̀. A dáa fún ẹ. Ikú kì í pẹ̀tà lójú ran, ikú ò ní pa ọ́. Ẹ mo wá fẹ́ bẹ̀ ọ́ ni. Ikú kì í pẹ̀tà lójú ran, ikú ò ní pa ọ́, àrùn ò sì ní gbé ọ dè. Wo ó jèbù rẹ ni o, torí àwọn èbù rẹ ni awo olùgbẹ̀bẹ̀. Bá a bá rẹ́ni bí ẹni, bá a bá réèyàn bí èèyàn, ń ṣe là ń ju ohun amúlọ́wọ́lẹ̀. Èbù rẹ awo olùgbẹ̀bẹ̀ ni o, ó jèbù rẹ nítorí ọ̀rọ̀ Àlàó ni. Àlàó ṣẹ̀ ọ́, àbí kó bá mi dáríjì, bá mi dáríjì kó jọ ọ́.
Bàbá, ṣe rí Àlàó bó ṣe wà yẹn, ẹni bí ọkàn mi ni. Àmọ́ ṣá bàbá, Àlàó ò ṣẹ̀ mí. Òjò tí ń pagbó èmi àtàlàó bọ̀ ọjọ́ ti pẹ́. Àlàó ò ṣẹ̀ mí.
Ó ṣẹ̀ ọ́, Àlàó ṣẹ̀ ọ́ torí ó ṣèlérí fún ọ.
Àlàó, èmi ló dé tó ń wò mí báwọn? Ṣé mo ṣe ọ́ ni? Tí bá ṣe ọ́ wí mi.
Ọ̀sẹ̀ mi. Àmọ́ wo àwọn ìwà kan tí ń yà mí lẹ́nu. Mo ṣàkíyèsí pé òde eré tá a lọ lánàá, owó tá a pa ọ̀yọ́ ń bẹ̀. Nígbà táwọn báńdì ń gbowó, ìwọ ò tún gbà. Èyí ni wá ń yà mí lẹ́nu pé sóbìnrin tó dáa tó fẹ́ kọkùnrin ó gòkè bíi tiẹ̀ sì wà láyé sá.
Àlàó, lóòótọ́ ni, ó yẹ kí ìwọ náà mọ̀ pé ìfẹ́ tí mo ní sí ọ kéré. Ikú èmi àti ẹ̀dẹ̀rẹ̀ àjọkú ni, àwẹ̀ wa dẹ̀rẹ̀ àjọgbà ni. Tíwọ náà bá ti là tó ti dẹni gíga lọ́jọ́ iwájú, èmi náà ni mo ṣoríire nù. Kí wá ló dé tí mi wá nílé sọ́pọ́ọ̀tì rẹ?
Inú mi dùn, mo sì dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Mo tún á dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi tó gbóbìnrin tó dáa bíi tiẹ̀ pàdé mi. Èmi náà wá ṣèlérí fún ọ báyìí pé ikú wa àjọkú ni. Kódà àwẹ̀ wa ti jọ di àjọgbà títí láéláé lọ́mọdé. Obìnrin mi ò sì ní ráyè lókun àyà mi. Ọjọ́ tí n bá ti wá já òkulẹ̀ kílẹ̀ ọmọ mi.
Àlàó.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, ọ̀rọ̀ ẹnu lásán lásán màá ní ta fi ń dà.
Padà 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 padà. Ah ah, ọba Èdùmàrè ò mọ àwàdà. Ah, lọ́jọ́ tí ẹ ti wí báyìí ni eléèrè ayé ti gbà, ni olúgbòhùn ọ̀run ti fàṣẹ sí i. Ah, ibi tó gbàṣẹ ọ ní kódà ẹ̀dá rẹ ní ń bá làwùjá. Bẹ́ẹ̀ ni, àfi kó o fúnra ara rẹ lọ́kàn ara rẹ foríjà làwọ̀, òun làdúrà tó lè gbà.
Ẹ bá mi bẹ̀lẹ̀ dání.
Ṣé tí bá ti foríjì, ara ìyàlá ó ṣáà máa yá?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Mo ṣetán láti foríjì.
Ah, ẹ ṣé.
O foríjì tinútinú tọkàntọkàn, o foríjà làwọ̀.
Ẹ ṣé.
Ẹ ó dáa. Ẹ ó tó wá kù níbọn ró. Ẹ bẹ́ẹ̀ ni, ibi tó wá kù sí ni pé ǹjẹ́ ó wá ṣetán láti bá Àlàó gbé ètùtù, torí ètùtù la fi káàdì gbogbo ètí ìṣẹ̀lẹ̀ yìí o. Ẹ bẹ́ẹ̀ ni.
Dájúdájú ọ̀rọ̀ ìfẹ́ lè lálejò.
Ó lè lálejò.
Òjò bá ń rọ̀, bòrùn bá ń ràn, bàbá ẹ̀ délé.
Bàbá ẹ̀ délé.
Olólùfẹ́ mi, my darling.
My darling.
Àlàó mi, má dàbí o.
Kí ni mo gbọ́ yẹn? Ládùúrú gbogbo nǹkan tàlàó ṣe fún ẹ. Tó bá yẹ pé nígbà yẹn o ti lọ gbógun oògùn eku jẹ, ṣá lè wá pè ẹ́ sí pé kó wá bá wọn gbẹ́bọ.
Àdùnní, má sọ báwọn, má bá a gbé e. Àlàó ò ń ṣèyàn burúkú, èṣù bí èèyàn lobìnrin tó kó sí wa láàárín.
Tó bá bá gbé, Mọ́rẹ́níkejì, ọmọ àlè ni ẹ́. Tí o bá bá gbé, á jẹ́ pé amukú mẹ́kọ̀ọ́ òun ni ẹ́.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Elédùà wá ṣàánú mi o. Mi ò lè fàlàó sínú ipò tó wà yìí. Ah, Àdùnní.
Ìgúnnukú ẹ̀yà ayé o. Àkàlàmàgbò ẹyẹ òde ọ̀run o. Adé Ọ̀rúnmìlà níjọ́ tí bàbá máa kú. Ọ̀rúnmìlà lòun ò ní kú, òun ò ní rùn. Nítorí bá kíni, ikú kì í pẹ̀ta lójú rán. Àlàó, ikú rẹ̀ kì í sọ̀ni. Àbọ̀lá olùkẹ́sí àwòwò lè kẹ́sí kó gbómi ròkú. Wẹ́rẹ́wẹ́rẹ́ tí ń bẹ lára Àlàó ó pọ̀ dànù. Àrà ògo agbógun má gbé ògbẹ́rí aláǹtakùn tí ń ta kẹ́kẹ́. Òkùnkùn wèrè pé díṣu àná. Èrè onírè ìgbà onígbà òjò tẹnu gbà sọ̀rọ̀ wọlé. Àlàó ní ògbẹ́rà ńlẹ̀ ó dìde. Ẹbọ ìkó fín, ẹbọ ìkó gbà. Èyí tá a rú lónìí, káàsà ìgbà, káàsà ìgbà, káàsà ìgbà. Ó yá, gbé bọ́wọ́ rẹ lẹ̀.
Sí pé kẹ́ wà lórí ìjókòó lẹ́nu tí ń bọ̀. Mo wá sí ìgbà láti wá fi ẹ̀mí ìmoore hàn fún nǹkan tẹ́ bá wa ṣe lórí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ tẹ́ bá wa settle. Ẹ mọ̀ pé ẹ̀yin àgbà náà ni ẹ máa ń sọ̀rọ̀ kó tó ṣe bí òwe ó pé téèyàn bá ṣe ní lóore tí ó bá dúpẹ́, á dàbí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni.
Ádàbí kan ọlọ́ṣà kóni lẹ́rù ni, kì í ṣe bíi amúrọ̀bà wa bọ́gùn léyìn sálẹ̀ bẹ́ẹ̀ ló ṣe rí. Ojú òní tí yín àǹtí.
Àmín.
Kò ní fẹ́ tí yín.
Àmín.
Ẹ ọ̀kẹ́kọ̀ọ́ ojú òní fẹ́ tí yín pé ó kù díẹ̀ kó tì í. Ẹ bá rí ṣe o.
Àmín.
Ó lójú ẹni tí a máa ṣoore fún tó máa padà wá dúpẹ́. Bí mo ṣe rí kankan lẹ ṣe rí yẹn o. Bí mo ṣe rí kankan kankan lẹ ṣe rí yẹn. God bless you, sister. Please fire on.
Amen, sir. So ìdí tí mo ṣe ní kẹ́ wà lórí ìjókòó lẹ́nu ni pé àǹtí Mọ́rẹ́níkejì, nǹkan tí mo fẹ́ bá wọn sọ yìí, mo fẹ́ kí ẹ jẹ́ third person tó máa jókòó bí ẹ̀rí kẹ́ jẹ́rìí sí nǹkan tí mo fẹ́ bá wọn sọ ni.
Ọkọ yín nǹkan náà?
Ah, ọkọ mi wà o.
Ṣé èsì pé àìsàn tuntun padà?
Ah, no, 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 nǹkan Bẹ́ẹ̀ ni sá.
Wà okay.
Wọ́n á fẹ́ bi àǹtí Mọ́rẹ́níkejì, anything tẹ́ bá fẹ́, mo mean nǹkan kíkan tí ẹ bá fẹ́, ẹ sọ fún mi. Ọ̀kẹ́ tí ẹ list ẹ, bójówó ni, but anything at all, anything, ẹ kàn sọ fún mi kí n lè ṣe fún ẹ.
Àǹtí, nǹkan ẹyàn kò ṣo báyìí nìkan tí mo fẹ́.
Mo rò pé wéré ní ẹni èèyàn ní kò list ṣé o gbogbo bá tiẹ̀ kàwé, ṣé o sọ pé o mọ tẹ́jẹ́ list kakọ mílíkì bílò bọ́fìtà oníkan list pé mo fẹ́ wo, mo fẹ́ bàtà, mo fẹ́ lé, mo fẹ́ aeroplane, mo fẹ́ kò list. O sọ pé kẹyọ kan ṣo yà wọlé wọ́n sílẹ̀ àìsàn tó ṣe yẹ tó pa inú fẹ́ kó pa wọn náà.
Sir, Ẹ má bínú sá, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Poverty ló pa yẹ, poverty ni ó dágbádá, poverty ni iná pa yẹ, àrùn hospital ni operation tó fẹ́ ṣe fún yẹ táàrùn hospital sọ, ṣé poverty ẹ̀ náà fẹ́ kó pa wọn náà? Èèyàn ní list, ọ̀nà yọkọ̀ list.
Daddy, mò ń gbọ́. Ikọ̀ ẹyán kan ṣoṣo ní nǹkan tí mo fẹ́ sẹ̀.
Wèrè ẹ̀ ò lè san o.
Ṣebí nǹkan kan ṣoṣo tí mo fẹ́ ni pé ṣebí ọkọ mi Àlàó, òun gangan ni kẹ́ bá mi yànjẹ ẹjọ́. Daddy, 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 kí ló ṣẹlẹ̀? Daddy, ọ̀rẹ́ mi ò burú.
Ikú tó pa yẹ ló máa pa ẹ́.
Ikú ò lè parí ẹni tó kọjá lọ́wọ́ fún mi.
Ṣé ikú òtútù kẹ́?
Àlàó ni wọ́n fẹ́, Àlàó ni wọ́n fẹ́.
Kò ní dá fún ẹ, kò ní dá fún ẹ, kò ní dá fún ẹ, máa fi di bàtà fún ẹ lórí.
Ìyá rẹ̀ mi jẹ́ mi ìyá.
Ìyá náà ló máa jẹ́.
Ìyá mi.
Ìyá ló máa jẹ́ pa.
Ẹ wò, ọkọ mi ni mo fẹ́, mi ìfẹ́ kọ̀kọ̀, mi ìfẹ́ kọ̀kọ̀, mi ìfẹ́ owó, mi ìfẹ́ kọ̀kọ̀.
Wọ́n sọ̀rọ̀ máa ń kó yìnbọn pa ẹ́. Àǹtí.
Sir.
Ẹ máa so my bad. Ìwà mi ò rí bẹ́ẹ̀ yẹn o. I'm a very gentle person. Ó provoke mi. Àyà yẹn ti já.
Bẹ́ẹ̀ni.
Ó disappoint mi ni. Ẹ bẹ́ mi sọ̀rọ̀ ní man to man. Ẹ bá mi sọ̀rọ̀ ní man to man.
Okay.
Ẹ fún lẹ̀, èmi ni mo bí. Ọmọ kan tó tí mo bí nìyẹn. Ẹ wò, ẹ máa ṣe passport fún mi àti ẹ. International passport.
Okay.
Ẹ bá bá visa sí.
Èmi ò fẹ́ o.
Kò ní dá fún ẹ.
Mi ò fẹ́ o, mi ò fẹ́ o.
Oṣù ló fẹ́ ta ẹ̀ pa o.
Mi ìfẹ́ passport.
Ọmọ tó mọ̀ bàbá rẹ lójú o.
Mi ò fẹ́ passport.
Oṣù ní ọ̀tọ̀ ọmọ náà pa. Ṣọ́gbọ́n tí bá sọ̀rọ̀ sọ̀rọ̀ bá sọ̀rọ̀ oṣù ní ọ̀tọ̀ ọmọ náà pa. Mo kò ní yẹ burú lọ́dọ̀ ro. Ṣe ìdíkú tó pa yẹ ẹ stubbornness náà ló pa yẹ o. Tí mo ń kó para kékeré, màálù kan àgbò méjì ni mo fi ṣe kó mọ́mọ́ yìí. Kò sọ fún yín rí. Ó ní mo sọ fún yín lẹ́nu.
Okay.
Passport. Ẹ bá gba visa London, ẹ gba visa America sí.
Okay.
Ìyẹn la fi yẹn kọ́kọ́, ah, ìyẹn ni list, ẹni ká list. Ẹ jẹ́ àbíká ẹ bá ti ṣe yẹn tán.
Okay.
Ẹ bá wa wo ibi, ẹ bá wa tó kọ́.
Ìyẹn máa ń cost.
Ẹ ra lé mi fún wa.
Okay, bóyá ká renovate ẹ̀.
Ẹ má ẹ rà míì, ó di méjì. Mo ṣe mẹ́yẹ̀ bọ̀ ni o. Ẹ wá, ẹ bá ẹ pẹ́ mo ní ìdí commercial irú ọmọ tó ẹ̀kẹ́lẹ́ nílùú chukwu tó máa fi náà ní sàwọn. Ẹ ra méjì fún wa kó máa jẹ́ bí ìyẹn máa mú oúnjẹ wá fún wa.
Ah, sir, that's too much.
Ẹ fún 150 kẹfì lé lórí, 150 million lé lórí. Kẹfì parí ẹ ká wọ́n pé ẹ ti tán síbẹ̀ ká má pàdé mọ́ láyé.
Ah, daddy.
Sàmá. Òun kò sí mi létí o.
Àwọn kó sí létí o.
Daddy, nǹkan tẹ́ ẹ ṣe yìí ò dáa. Àlàó lè mi fẹ́ o.
Ntí wọ́n ṣe ní òkà.
Àlàó lè mi fẹ́ o.
Èmi believe pé ọmọ ìjọba máa gbà aṣọ ìyá.
Èmi ò fẹ́ kankan.
Ọmọ believe pé ọmọ máa gbà aṣọ ìyá lọ́rùn mi. Pẹ̀lú gbogbo wàhálà tí mo ṣe, sọ́wọ́n bàbá tó ń dáṣọ òsì sí mi lọ́rùn mi báyìí. Ẹ́ school yẹn fọ àpò mọ́ra lọ o, olólùwò kàwé o. Ṣẹ́fẹ́ ẹ jọ jáde kí ni ká ẹni ìná mo gba nínú.
Actually, plan tèmi ò tó gbogbo eléyìí tẹ́lẹ̀.
Kí ni plan yín?
Mo rò pé kí n wá síbí báyìí, bí mo ṣe bí wọ́n ẹ̀kọ́ làwọn fẹ́ shop, kí n lè gba shop kékeré kan.
Kọ́ máa ta provision Àti mílíkì ọlọ́pẹ.
Any other thing ọtí ẹ̀ lè máa.
Ẹ ní plan fún. Ẹ kí lẹ fẹ́ ṣe nù tí mo sọ yìí ní kẹ́ ẹ sọ, èmi ní kẹ́ ẹ bá sọ̀rọ̀.
Ẹ ṣe mọ nǹkan, bóyá màá lọ sílé, màá lọ replan.
Màá ní kó gbọ́kọ̀ ẹ o.
No, mo máa ṣe nǹkan.
Kí lẹ fẹ́ ṣe sọ láàrin èmi àti.
Màá sọ bóyá kí n lọlé màá.
Èló ló wà lọ́wọ́ yín báyìí?
Mi ò ní gbé cash rẹ̀.
Tí ẹ wá tàn wá ni.
No, not at all.
Ẹ ṣe transfer adìyẹ kí wọ́n tẹ mọ̀ pé fún advance.
Okay sir, ẹ mọ̀ màá ẹ fún mi details kí n tẹ̀ ṣe 500,000 sí sir.
500,000.
Ẹ wo, èmi ò gbowó kankan lọ́wọ́ yín o. Bóyá ẹ fẹ́ ṣe give away ni o. Àlàó lèmi fẹ́ o. Èmi ò gbowó kankan o. Mi ò gbowó kankan o.
Ó ń gbó ní ẹ̀mọ́ tó ṣẹlẹ̀. Ẹ̀mọ́ kí lè tí mi lè bá sọ, èmi mo bí. Ẹ má jà ṣe 500. Ẹ fún mi 750 láàárọ̀ yìí.
Mi ò ní tó yẹn sir.
Èlò ẹ wá ní báyìí?
500,000 yẹn.
Ó dẹ̀ fi 50,000 sí.
Ok, bóyá kí n ẹ jẹ́ kí n lọ ná, màá wá owó yẹn, màá ṣe gbogbo.
Ẹ máa lọ. Ṣe ẹ máa drop 500 kẹ́ tó lọ ni àbí mẹ́ẹ̀ bá délé ṣe máa ṣe gbogbo ẹ̀?
Bàtẹ́ ní 550, mi ò ní 50,000.
Ẹ má jẹ́ ní lára, ẹ drop 500 yìí. Ẹ má jẹ́ ní lára.
Ok.
Ara wa bí òbá lajọ́ sọ lẹ́nu ara wa yìí.
Bẹ́ẹ̀ ni sir.
Ìbéèyàn jọ gbogbo wa. La fi máa ní ọyá 1,000 àkáǹtì mi sọ yẹn.
Ok.
1033 34.
Ok.
Àbí network wà lẹ́kùn tí ó bá sí bí.
No, network wà.
Very good.
Network wà.
1033 34.
Ok.
Dájúdájú ọ̀rọ̀ ìfẹ́ lè lálejò.
Ó yà mí lè kí gbani kí n fi máa wò
lọ́wọ́. Bá rùn bàbá ẹ̀ délé.
Bàbá ẹ̀ délé.
Olólùfẹ́ mi, my darling.
My darling.
Àlàó mi má dàbí ó. Ọkọ̀ mọ́gà. Olófòfò àdúgbò rọra ṣe kàkà wá sí kàtù ẹ rọra. Ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kò mà ní rán ẹlẹ́wọ̀n kàkà wá. Ibi ó ti rojọ́ kiri sọ̀rọ̀ ẹni lẹ́yìn, Ọlọ́run má jẹ́ kó rẹ́wọ̀n he.